Ah, ayé gbẹ̀ngbẹ̀. Àwọn nǹkan kan bẹ tẹ́ pé tí bá rántí ẹ̀ ìmọ̀ kàmílà.
Tí n bá rántí ikú, ẹ̀rù á bà mí.
Ọ̀rọ̀ kùtì ẹ̀kọ́ ni tó wà nílẹ̀.
Ok.
Torí tèmi mọ̀ ni pé gbogbo àtàwa àti gbogbo àwọn fáǹsì wa á darúgbó, kódà gan á dàgbà tá á dògbò.
Bẹ́ẹ̀.
Kọ́ ló ń fọ̀rùn kẹ́ Buhari.
Á dàgbà bí àwọn great grandma. Àwọn gan.
Àwọn gan sì tún ń lò lọ.
Wọ́n sì ń yọ̀ǹgì lọ.
Àwọn mọ̀mọ́ gan sì ń lò lọ. Ẹ̀mí wa ogun apẹ̀pẹ̀pẹ̀ bí mọ́pẹ́ ṣe ń pẹ́.
Àmín. Àmín.
Àdúrà kan bẹ tí mo fẹ́ kẹ́ claim. Àdúrà yẹn, èmi náà bá ń lá ń bẹ̀.
Èmi lẹ fẹ́ ṣe fún.
Kí n tiẹ̀ ṣe fún yín, ẹ̀yin lẹ́sẹ̀.
Ṣé ẹ bá fà tó mọ́ ń ṣàdúrà tí ó sọ pé òun náà fẹ́ lábẹ́ yẹn kọ́ ọ́ ṣe fáwa.
Ẹ mọ̀ pé ìtọ́wò la mọ́ máa dùn ọbẹ̀.
Ládùn ọbẹ̀. Ẹ̀yin ti tó lẹ́fẹ̀ẹ́ fi ṣe fáwa.
Èmi náà fẹ́ lá ń bẹ̀.
Ẹ kọ́kọ́ ṣe fáwa.
Ẹ yá ṣe.
Akéwìgbà bóòdù lè ṣàdọ̀ kó sọ pé èmi náà fẹ́ lábẹ́ mo ṣe ń ṣe fún yín.
Ìgbà míì wàá mọ̀ lámbẹ̀ o, ìgbà míì sì ẹlòmíì ò ní sọ jáde.
Àwọn èèyàn sọ jáde.
Ó ti tọ́ ẹ, àwa tá a wá sọ jáde, ẹ jẹ́ dúpẹ́ lọ́wọ́ wa. Ẹ bá tiẹ̀ sọ tìǹbù wa jáde, ẹ rẹ̀ lómi tí ó fi gé orí èèyàn báyìí, tí ó fi pa yín sára.
Bẹ́ẹ̀ni.
Wàhálà kò ní sọ.
Kò ní sọ.
Ẹ rí ọkùnrin míì tó bá fẹ́ yàwó, tíyàwó bá ṣe, ó máa ń tètè sọ ẹ̀ṣẹ̀ tíyàwó ṣẹ̀ fún.
Bẹ́ẹ̀ni.
Ìyàwó irú ọkùnrin bẹ́ẹ̀ máa wá mú láláṣẹ jù.
Ipò tí wọ́n ti máa ń sọ̀rọ̀ jù.
Wọ́n ti máa ń sọ̀rọ̀ jù. Ẹ dẹ̀ rí ọkùnrin míì tó fi máa fẹ́ yàwó mẹ́jọ pamọ́ síta, ẹ̀ ní gbọ́ pẹ́.
Kò ní mọ̀.
Tó bá kàn ti délé, àwọn máa wò mí dèdè rẹ̀, kò ní ṣe. Ìyàwó rẹ̀ á ti gba bẹ́tì.
Ìpè láéláé sí ẹ̀ kán tó sọ pé àdádì ìwà sí ẹ̀.
Bí Pẹ́lá ṣe gba bẹ́tì lórí PSG pé wọ́n na Chelsea tó fi sọ 2 million nù.
PSG. Bẹ́ẹ̀ni.
Ìyàwó ẹlòmíì, mo rántí pásítọ̀ kan nìbàdàn gbà kan, mo kàn mọ́mọ́ fọkọ̀ bò láṣìírí ni. Ìyá tá à ń sọ ìtọ́jú ìyàwó bàbá pásítọ̀ yìí, àwa máa ń polówó chọ́ọ̀chì wọn lórí rédíò Nàìjíríà. Ayé gbẹ̀ngbẹ̀, nígbà tí bàbá kú,
Táwọn ọmọ yọjú.
Àmọ́ tí ẹ yọjú, ìyá wọn ló kún ọ wá. Ọ̀tọ̀ ní kọ́ ọmọ yọjú fúnra wọn.
Ìyá ló kó wọn pé mo ti dé o.
Ọ̀tọ̀ ní kí Àṣẹ tí bàbá bá ti lọ ṣe ìsọjí l'Adó Èkìtì, ìyàwó tèkìtì wà. Tó bá lọ ṣe ìsọjí l'Abẹ́òkúta, torí Ìbàdàn náà ń gbé, wọ́n níyàwó tàbẹ́kúta.
Ṣé ti ṣe ọlọ́pàá rí?
Wọ́n ní wọ́n ṣiṣẹ́ ọlọ́pàá. Àṣìṣe wòlíì gan, pásítọ̀ gan tó ju tàwọn ọlọ́pàá lọ.
Àti àwọn ọlọ́pàá náà máa ń post kiri tó máa ń níyàwó kiri bí wọn síbẹ̀.
Ibi ọ̀rọ̀ lè dé, bàbá níyàwó Kogi. Kí làwọn fẹ́ fàyọ? Pásítọ̀ ìkú, obì mẹ́sàn-án lọ́gbọ̀mọ wọlé, lọ́gbọ̀mọ yọjú, méjì méjì pa wọn, obì kọ̀ọ̀kan gbọ́mọ méjì méjì. So ìyàwó ilé gẹ́gẹ́ bí ọmọ mẹ́ta.
Ikú ti bú pásọ̀ láṣìírí kọ́ máa rán yòókù ni.
Wọ́n nígbà tí lady evangelist, ìyàwó bàbá, tí ń wo òkú báyìí, wọ́n láwọn ẹ̀gán náà, wọ́n ló ti fẹ́ fún òkú lọ́rùn bí kò fún lọ́rùn pa.
Fún lọ́rùn pàkẹ́.
Wọ́n náà wá rò pé ẹ tó fẹ́ fún lọ́rùn pa.
Àwọn kò mọ nǹkan kan mọ́.
Ó ti kú already.
Lẹ́ẹ̀kan tó sọ pé àkútú pọ̀ lọ́nà.
Wọ́n níyàwó ọmọ ìgbà tó sọ pé àtúkútúkú ẹ lọ́nà ọ̀run. Ẹ̀ẹ́dẹ̀ rí ọkùnrin mi tíyàwó ẹ̀ bá ń ṣe tí ò dáa, àwa máa sọ fún pé ìyá Jẹ̀lílá, ṣọ́rẹ́ kí n má fẹ́ yàwó lé o.
Ẹ mọ̀ jẹ́ ilé obìnrin aláàjì.
Ṣe ìbújẹ́ ìlà ti gbọ́ wá pọ̀. Ọkùnrin mi à máa sọ fún ìyàwó ẹ̀ pé ìwà tó ń wù yìí ò tẹ́ mi lọ́rùn, tó o bá ń tún ṣe ń fẹ́ yàwó lé o. Ṣé ẹ mọ̀ pé ó ń fún ní signal?
Bẹ́ẹ̀ni.
Tó bá jẹ́ obìnrin tó jẹ́ pé mọ̀ nǹkan tó ń ṣe, ṣé ẹ pé kó reverse nínú nǹkan tó bá ń ṣe.
Yóò tètè reverse padà pé
Ẹlòmíà ní irọ́ ni, ẹ lọ fẹ́, ẹ lọ fẹ́. Tó dọjọ́ mi, ìyá Saheed, aṣọ tó wọ yìí nífẹ̀ẹ́ sí, ṣùgbọ́n ọkùnrin mi ẹ lè gbọ́ kó complain pé ìyàwó òun ṣe tí ò dáa. Ó ti finish ìyàwó yẹn síta. Ní tí ìyàwó kan máa gbọ́jọ́ kan ni pé ẹ bá wọn méjì làwọn bí àti ní mẹ́fà ló fi jẹ́ pé ẹnikẹ́ni tó bá ń sọ̀rọ̀, tó ń sọ tinú ẹ̀ jáde, ó yẹ ká máa celebrate wọn lọ́tọ̀.
àti mẹ́
Mo fẹ́ ṣàdúrà fún wọn tọ̀ lámbẹ̀.
Ẹ kọ́kọ́ sí iná. Ẹ kọ́kọ́ sí iná.
Ẹnìkan ń bẹ, mo ti di wòlíì lásìkò yìí o.
Oníganjímọ̀.
Ok, mo ti dàáfà, mo ti dàáfà. Ẹnìkan ń bẹ lọ́wọ́lọ́wọ́ báyìí,
Ẹ̀yin.
ó ń ronú àti ràn yín lọ́wọ́. Ẹ sọ́dàdúrà pé kí Olúwa ó bá yín ràn onítọ̀hún lọ́wọ́.
Ní orúkọ Jésù.
Ẹ̀yin lẹ lónìí ní Jímọ̀ o.
Ah, Alhaji, ẹ ti gbégbó náà pásítọ̀ wí.
Ẹ tẹ́tí ní sọ́dàdúrà.
Ṣé pásítọ̀ wèé Bí ìgbà mo sọ, bí ìgbà mo gba mọ́tò wèé.
Olúwa o, ibi tó olùrànlọ́wọ́ mi bá wà,
Àní ẹ ṣe sùúrù.
kó tètè wá ràn mí lọ́wọ́ o.
Òun tàn tiẹ̀ Òun tàn tiẹ̀ wà.
Kí ìfẹ́ Ọlọ́run kó wá ṣẹ.
Ẹnìkan wà tó ń ronú àti ràn yín lọ́wọ́, kí Ọlọ́run kó bá yín ràn lọ́wọ́.
Àmín.
Ẹni tí ó sórí ibú tí ó kò rí ibú ràn wá, ọlọ́mọdé àmọ́ o.
Àmín Ọlọ́run.
But ẹnìkan wà níbì kan tó ń ronú àti ràn yín lọ́wọ́. Ẹ sọ́dàdúrà kólúwa ó bá yín ràn lọ́wọ́.
Olúwa bá mi róńtàn lọ́wọ́ o láti wá ràn mí lọ́wọ́ torí ẹ tọ́lọ̀ bá ràn lọ́wọ́ kò ní ràn yàn lọ́wọ́ o.
Kólúwa ó máa bá yín mú inú ṣẹ̀pẹ́ tọ́lọ̀ bá ràn lọ́wọ́.
Kò ní ràn yàn lọ́wọ́ o.
Ẹ sọ́dàdúrà pé kólúwa ó bá yín dùn ẹni yẹn nínú, kó lè dùn yín nínú.
Ọlọ́run ọba bá mi fi ìdùnnú tó pọ̀ sínú ẹni yẹn o láti wá dùn mí náà nínú, kí mi náà lè dùn àwọn èèyàn nínú.
Ṣé ẹ ti ṣàdéhùn?
Mo ti ṣàdéhùn.
Pé tán bá tó dùn ẹ̀yin gan nú. Ó bẹ́ńbí ò bẹ́ńbí, ẹ̀yin náà tó dùn àwọn kan nú.
Dandan nìyẹn. Bẹ́ẹ̀ ni.
Ṣé a fọkàn sí?
Ah, mo ti fọkàn sí Aláàjì.
Àní ṣé káwa ó fọkàn sí promise yín?
Ẹ fọkàn sí Aláàjì torí inú ìwé Bíbélì kan sọ pé ẹ bá gbójúlé Olúwa, ojú kì yóò tì í, bẹ́ẹ̀ ni ẹ̀rù kì yóò bá.
Àti ẹ ti sọ yẹn fáńjò mi.
So ojú òní tí mo rò ní bá mi.
Níta sọ ni pé tó dùn ọ̀bá tì yín sẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ká fọkàn sí àdéhùn ti yín náà?
Tí Ọlọ́run bá ti má déhùn tèmi ṣe, àdéhùn tèmi kékeré níwájú ẹ̀sìpàyàn kékeré ni.
Mo fẹ́ kẹ́ jẹ́ àrò dáadáa o.
Aláàjì, kò sí rírò ń bẹ̀.
Ṣé a fọkàn sí látọ̀dọ̀ yín?
Bẹ́ẹ̀ ni.
Ẹnìkan wà, ó ní lọ́kàn, ó ń ronú ọ̀nà láti ràn yín lọ́wọ́. Ẹ sọ́dàdúrà k'Olúwa ó ràn ẹnìyẹn lọ́wọ́.
Ọlọ́run ọba Olódùmarè bá ń rẹ́ni lọ́wọ́, bá ń fìdìnnú tó pọ̀ sínú tàn láti ràn mí lọ́wọ́, kébì náà lè múnú àwọn èèyàn náà dùn.
Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń ṣàdúrà yẹn tó fọ́nì ni pé òun tó òun dẹ̀ máa gbọ́n yóò dẹ̀ máa ṣàmì.
Èmi náà ti ń ṣàmì.
Ẹni tó ń gbèrò tó ní lọ́kàn láti ràn yín lọ́wọ́, ẹni kí Olúwa ó dùn nínú, kó lè dùn yín nínú.
Olúwa bá tó ṣílẹ̀kùn ọjọ́ òní tó dá wa sáyé tá tó rọ́jò tòní, ẹni tí ó ràn mí lọ́wọ́ tó ń gbọ́ mi lọ́wọ́ bá bíbíkíbi tó bá wà, kí Ọlọ́run bá mi róńtàn lọ́wọ́, kí Ọlọ́run bá mi dúróńtàn nínú nílọ́po ìlọ́po láti ràn mí náà lọ́wọ́, láti dùn mí nínú, láti dùn àwọn tó ń bọ̀ lẹ́yìn tèmi, láti dùn wọ́n náà nínú, láti ràn wọ́n lọ́wọ́.
Ṣé àfọkànsádùn tẹ̀ sí?
Àdéhùn dandan ni.
Pé Olúwa tó bá dẹ̀ tí ẹni yẹn bá dẹ̀ ràn mí lọ́wọ́,
Orin tó wù mí láti ṣe náà ni.
èmi náà dẹ̀ padà tó gbégbá ọpẹ́ o.
Màá gbégbá ọpẹ́.
Ẹ̀ẹ́dẹ̀dùn àwọn kan nú.
Lágbọ̀rọ̀ Ọlọ́run.
Ká mọ̀ pé o ti sí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àjẹpẹ́ tó ń gbèrò tó ní lọ́kàn láti ràn yín lọ́wọ́, Ọlọ́run á bá wa ran onítọ̀hún lọ́wọ́.
Àmín.
Ọlọ́run á bá wa dùn onítọ̀hún nínú.
Àmín.
Onítọ̀hún, ẹni tó ní lọ́kàn náà ni yóò máa ṣàmì.
Bẹ́ẹ̀. Àmín.
Ṣé ẹ̀pẹ́ tó ti ń wò pé mo dẹ̀ fẹ́ ran àwọn ọmọ yìí lọ́wọ́, ẹni yẹn nìkan ni yóò máa ṣàmì àdúrà tẹ̀ ṣe.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ẹni tí ò ní lọ́kàn láti ràn yín lọ́wọ́, ìgbà tó onítọ̀hún wulẹ̀ ní lọ́kàn, tó ń tọ̀hún wulẹ̀ fi ìgbà kankan rò pé bóun fẹ́ ràn yín lọ́wọ́, Bẹ́ẹ̀ ṣe ń ṣàdúrà ẹni yẹn ò lè ṣàmì torí òun ò ní lọ́kàn.
Kò ní ṣe. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Bọ́tà bá rẹ̀ tó ti ní lọ́kàn pé mo dẹ̀ fẹ́ ṣe dáadáa fún àmọ́ yìí o, bẹ́ẹ̀ ṣe ń ṣàdúrà yẹn, ẹni yóò máa ṣàmì.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ti bá wa fàṣẹ sí.
Àmín Ọlọ́run.
Ó ti rí bí ó ti ṣe bẹ́ẹ̀.
Àmín Ọlọ́run.
Ó ti Ó ti sí nìyí.
Ó ti sí. Ẹ̀rọ tẹ̀lé tọ́lá ń bẹ̀ náà, àmín o. Ẹ ti lè fẹ́ tọ́lá nù àdúrà, mo dẹ̀ ti ṣàmì sí.
Èmi náà ti là.
Àmín.
Àdúrà tẹ̀ ṣe náà ó wúlò fẹ́mi náà.
Ó ti ṣe.
Èmi náà kó bẹ́ẹ̀ pé inú àdúrà tẹ̀ ṣe yẹn, ẹ̀yin lẹ́ làdúrà yẹn, èmi kó 90 fẹ́yìn, èmi kàn ra mú 10 orí ẹ̀. Mo fẹ́ yí 90 ẹ̀ sàbí ẹ̀ sàlẹ̀ yọ̀dá 10 fẹ́mi náà.
Àbí ẹ̀.
Èmi náà fọwọ́.
Kámẹ́rà dání kẹ̀jẹ́ náà wọ́n ojú ọlọ́yọ́.
Èmi náà ẹ já sáré polówó ọjà ká wọlé sórí ètò lẹ́kùnrẹ́rẹ́.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílẹ̀ lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA nọ́mbà 1 ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi.
H3 supplement fún ìfúnpá gíga DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abati, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó ti lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó ẹ̀yin alára wa, bó ṣe jẹ́ náà lẹ ti gbọ́ yẹn láti iléeṣẹ́ OEA. Ayé gbẹ̀gbẹ̀.
Alhaji.
Tí ẹ bá ń travel lọ síbikíbi.
Kí n gbé travel back dání.
Ah, ẹ jẹ̀bi, ẹ bá gbé lé ni. Ẹ wùlẹ̀ àgbẹ̀ ẹ bọ̀ láti fẹ́ lọ kẹ̀kẹ́ tí àlẹ́ fẹ́ gbé travel bag ilé. Èyí tí mo fẹ́ sọ ni pé ìgbà tẹ́ ẹ bá ń travel, bí irú ìrìn àjò tó ń bọ̀ ní ọdún tó ń bọ̀, lágbára Ọlọ́run, pilot yóò sọ̀rọ̀, á kí gbogbo ìgbà ikú ìjókòó, yóò sì dáko ẹ̀ borúkọ òun ní Ramoni kìnìkan ṣe kìnìkan tó à ń gbéra rèé o. Bàálù tẹ wà nù rẹ̀ yìí, àwọn fẹ́ fò ní 50,000 feet làwọn ò fi gòkè lọ, so ẹ má bẹ̀rù o, ẹ fọkàn balẹ̀. Àwọn kí n pẹ́ káàbọ̀ sínú bàálù yìí. Báwa náà ṣe máa kí àwọn èèyàn wa káàbọ̀ sórí ètò yìí lọ́sàn-án yìí pé ètò tòní, akínpẹ̀ káàbọ̀.
Sórí ètò.
Ètò yìí máa gbà wá ní àárín wákàtí 1 àti 20 ìṣẹ́jú, kò ní jù bẹ́ẹ̀ lọ. Kẹ́ ẹ mọ́ bá wa ká lọ.
Ọ̀yà.
Tó ẹ kí àwọn aráalé.
Akí gbogbo ilé pé akí wa pé a kú Jímọ̀ ní o.
Àwa nìyẹn.
Akí wa pé Ọlọ́run bá kó tó
Ṣé mi lè kí àbáwọn aráalé kí n lè mọ Tí gbogbo yẹn náà ni.
Gbogbo ara là ń kí. Bẹ́ẹ̀ ni, àti gbogbo àwọn tá a wà lẹ́yìn behind camera, àtàwọn lójú kámẹ́rà, àtàwọn tá a wà lé.
Ó ti yé mi. Ó ti yé mi. Ó yé mi.
Akí wa pé a kú Jímọ̀ ní o. A dúpẹ́ fún Ọlọ́run tó ti ṣọ́ wa dọjọ́ tòní, ọba tó pa wá mọ́, tó tún jẹ́ ká rí orí ọ̀fẹ́ òní gbà, àtúwà dúpẹ́ lọ́wọ́ ọ̀dọ̀ tó ní pé owó nìkan kọ́ lè fi orí ọ̀fẹ́ gbà bẹ́ẹ̀ bá tó orí ọ̀fẹ́ gbà, orí gbà ni.
Àdúpẹ́.
Ẹnìkan ló sọ fún mi pé bí gómìnà Katsina ṣe ń sunkún pé ó sunkún débi pé ṣówó ni ò sí ni láti mọ̀ jẹ́ kí Buhari kú.
Òun ló mọ nǹkan tó rò, àròkàn ní fa ikú àsun dákẹ́. Òun ló mọ tó rò, bóyá Buhari ti tọ́ọ̀ṣì láìfù ẹ̀ níbì kan táwa ò fojú rí.
Táwa ò fojú rí.
Ṣé mọ̀ tó rò pé ah ah, kí ló dùn tó kíkú béèrè owó lọ́wọ́ òun.
Bẹ́ẹ̀, ó ní pé tó ajé owó ni, mo yọ pé owó kọ́ lè fi
Àwọn ikú òní, ikú kódà, ikú òní kódà àgbálùmọ̀ lásán, ikú òní gbàlú yìí.
Ẹ bá lórí ọ̀fẹ́ gbà kó dúpẹ́ tí láṣẹ dúpẹ́ tí wàá pé àròrí ọ̀fẹ́ gbà.
Àdúpẹ́, àdúpẹ́.
A tún ti dé sórí ètò yín, ètò wa, ètò Current Affairs. Orúkọ tèmi náà ní Bímbọ́ Lágbàáyé tó gbẹmọ̀ sí ayé bọ̀bọ̀. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí Adẹ̀kú Jímọ̀ ní o, àwa múmi àti múmi òdo.
Èwo lé àkàrà máa múmi àti múmi náà dúdú.
Mo rántí fọṣọ méjèèjì, mo fọ méjèèjì àlàyé nǹkanjú.
Ẹsẹ̀ mi pa. Mo fẹ́ bí pé ṣe sáà ti yànnà fìlà.
Mo yan Aláàjì.
Ẹ yànnà fìlà.
Aláàjì mo yàn o. Àná mo lọ jẹ àmàlà tewédú. Nígbà tí wọ́n ń jẹ ẹran ṣàkí aláàjì, mo wá jẹ ẹran wáyé, mo ní ẹjọ́ o, ṣé olóyún ló bu ẹran ni? Yorùbá sọ pé
Àbí ṣé olóyún àbẹ́rẹ́ tó lóyún gangan ní ẹ̀pà ni?
Yorùbá rárá, ìyá àbèjì ló bọ̀ pé èwo tó lóyún ló bu ẹran. Mo ní mo béèrè ní pé tó lóyún bá ló bu ẹran, ẹran ìdèdè jí.
Ìgbà míì tí wàá ti pé tó bá jẹ́ pé abo ẹran Tọ́jọ́ tó ajẹ́ ẹran tó lóyún, ẹran tí ń rọbí tó kú, tó wá ti pé táìmù yẹn ló wá kú.
Abo ẹran ni. Yóò yí mu yànnà.
Tó a kí gbogbo ẹ̀yin alára wa wípé ẹ ṣé o, a dúpẹ́ lọ́wọ́ yín.
Àti gbogbo lé.
Àdúpẹ́.
Nítorí pé ẹ wà pẹ̀lú wa.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí tí a bá ń sọ pé ènìyàn, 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 èèyàn láṣọ ìbora o. Ṣé ẹ dẹ̀ rí gbogbo ẹ̀yin fans wa?
Lára lọ.
Náírà jaṣọ lọ.
Ènìyàn láṣọ yìí mi tí mo fi ń bóra.
Aláìtàláì. A wá kí gbogbo ẹ̀yin fans wa láti ibi tó ti bẹ̀rẹ̀ débi tó parí sí.
Pátápátá. Bẹ́ẹ̀ ni.
Wípé ẹ mọ̀ ṣeun fún dídúró tẹ́ dúró tì wá.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun fún ìfọwọ́sowọ́pọ̀ yín lórí wa. Ẹ ṣeun nítorí pé ẹ mọ̀ wà ń bẹ̀ ní gbogbo ìgbà.
Àdúpẹ́.
Torí pé tí ò bá sí ẹ̀yin, ó lè mọ́ sáwà o. Ìgbéraga ò gbé èèyàn débi kankan. Tá a bá sọ pé ẹ wò ó, tí ó bá sẹ́yìn, ẹ wò, mo ti rántí máa sọ ọ̀rọ̀ yẹn àyè gbẹ̀ngbẹ̀ wọn á ní à tí ó bá sáwọn fans lẹ́yìn àwọn yẹn ò ní kí wọ́n máa ṣètò tàwọn.
Àìrọ́ ni o.
Èèyàn ló ń bẹ nídìí orò tó rò fi
tó fi ń ké àwọn olómi lẹ́yìn ẹja wa.
Lóòótọ́, tí ò bá sí èèyàn kankan bẹ̀, ètò ò lọ, ṣùgbọ́n èèyàn ní ètò dàbí èèyàn tó wà ní hóhò. Ayé gbẹ̀ngbẹ̀. Ètò fúnra ara ẹ̀ ó dàbí èèyàn tó wà ní hóhò tí ò wọṣọ. Tó bá ti wọṣọ, báwo ló ṣe máa rí? Ṣe é pé yóò dùn wò?
Yóò dùn, yóò dán mọ́rán lára, bẹ́ẹ̀ ni.
A fi àwa wé èèyàn tó kàn dúró tí ò wọṣọ. But ẹ̀yin tẹ́ jólólùfẹ́ wa, ẹ̀yin láṣọ iyì tá à ń dàbúrà.
Aṣọ àṣírí.
Ẹ̀yin láṣọ àṣírí. Ọ̀rọ̀ wa dàbí ọ̀rọ̀ ẹni tó fẹ́ ṣe ìnáwó, ayé gbẹ̀ngbẹ̀. Ó fẹ́ ṣe ìnáwó, ó fi lé pọntì.
Ó fọ̀nà roka.
Ó fọ̀nà roka, ó dáná oúnjẹ sílẹ̀ tán, àlejò kankan wá sí party, kò rí èèyàn tó máa bá jẹ́. Wọ́n ní ká dáná kárẹ́ ní bá ní jẹ́, òǹrẹ́ ńlá ló ń bẹ́ ń bẹ́. Ìdí tá a fi máa ń dúpẹ́ lọ́wọ́ fans wa, tá a bá gbé tòde tá a rí èèyàn gbọ́, la fi máa appreciate àwọn tí wọ́n láwọn gbọ́ ètò wa, tí wọ́n á tún máa bú wa. Ṣé nígbà tí wọ́n ti ẹ̀ wò ó, ṣé bí iná ń bú wa?
Bẹ́ẹ̀ ni pé ayé ìdárúkọ mi náà ń bú wa.
Ṣé nígbà tí èèyàn wò ó náà ló tó rántí pé ó fẹ́ bú wa? Àtúndúpẹ́ lọ́wọ́ ẹ̀ tó wò tó bú wa. Tẹ̀ ṣeun, tẹ̀ tiẹ̀ ń wò, tẹ̀ ṣeun Friday Àbú wa náà bẹ́ẹ̀ náà. Tó a fẹ́ lọ kí gbogbo ẹ̀yin tẹ̀ ti wọlé sórí ìlà.
Bẹ́ẹ̀ ni o.
Kẹwàá má gbàgbé òfin tó wà lórí ètò yìí wípé àwọn tá à ń kí kò ń ṣe pé a kàn ń mú lórí fún ara wa o. Bá a ṣe ń wọlé sórí ètò báyìí, àwọn kan ti ń wọlé, wọ́n ń gbọ́ wa lọ́wọ́ lórí rédíò. Bí wọ́n dẹ̀ ṣe ń gbọ́ wa lórí rédíò, bẹ́ẹ̀ ni wọ́n ti message wa pé Aláàjì, ẹ kú ètò, ayé bọ̀bọ̀, ẹ kú ètò. So kíkí tí wọ́n kí wa káàbọ̀ yẹn làwa náà fi ń kí wọn pé ẹ kú lé o. Ṣe ìpàlejò tí ò bá ṣe ẹ kú lé ìpàdánù ẹ káàbọ̀ La fi sọ pé tẹ́yìn náà bá jẹ́ pé ẹ máa ń gbọ́ wa lórí rédíò, tẹ́ wà rédíò tẹ́ ń gbọ́ wa, tẹ́ bá ti ń gbọ́ wa lọ́wọ́, ẹ kàn rọra type message kẹ́ forúkọ yín ránṣẹ́ pé ẹ kú ètò o, mò ń gbọ́ yín lọ́wọ́, ẹ dẹ̀ forúkọ yín ránṣẹ́, ẹ dẹ̀ bá máa kí yín lójú ẹsẹ̀.
ni o.
A kí yín pé káàbọ̀ sórí ètò ilé kan sí tó. Mr Ọpẹ́yẹmí láti Real Madrid ní Spain, wọ́n ti wọlé sórí ètò bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Àdúpẹ́.
A kí Mr Ọpẹ́yẹmí ìpè wọn káàbọ̀ sí orí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Senior Prophetess Mama J, ìyá wa láti UK.
A kí yín káàbọ̀ sórí ètò.
Senior Prophetess Mama J, ẹ káàbọ̀ sí orí ètò yìí. Bákan náà, Mrs Florence Oyebanjo, mama ní Canaanland nínú ìjọ Winners Chapel ní Nàìjíríà, ẹ káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀ sórí ètò.
A kí Mr Moses D1 láti France.
A kí yín káàbọ̀.
Tó Mr D1, ẹ̀gbọ́n Moses láti France, a kí pé ẹ káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀ sórí ètò.
Evangelist Stephen láti United Kingdom, àwọn náà ti wọlé sí orí ètò bí a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ ẹ̀.
Ẹ káàbọ̀ sórí ètò.
Bákan náà, Alájà Fatima Raji láti Atlanta, Georgia, a kí wọn wípé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀ sórí ètò.
Lẹ́yìn ìgbà náà, a kí Alhaji Àtàyè Bọ̀bọ̀, mo kí yín o. Prince Adéyẹmí, a kí yín pé káàbọ̀ sí orí ètò yìí.
A kí wọn káàbọ̀.
A kí yín pé káàbọ̀. Bákan náà la kí ẹlẹ́gbọ̀n àgbà
Mr. Eko tọ́.
Mr Ayékòótọ́, a kí ẹlẹ́gbọ̀n àgbà wípé wọ́n káàbọ̀ sí orí ètò. Lẹ́yìn ìgbà náà, ká kí Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà wa láti Republic of Ireland wípé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. A kí Mrs Ọlábímpé, Mrs Abraham Ìlọ Sanu wa sanu náà ti wọlé, wọ́n dẹ̀ tún ti wà ṣẹpẹ́ lórí ètò wa.
Ìlọ. A kí wọn káàbọ̀ sórí ètò.
A dẹ̀ kí Mrs Monique Akínpẹ̀lú pẹ́pẹ́pẹ́ òní wọ́n lè rédíò wọn mọ́ etí.
Akínpẹ̀lú.
Mrs Monique Akínpẹ̀lú, Akínpẹ̀, káàbọ̀ sórí ètò.
Aláàjì ṣe rí wọn ni.
Ẹ mo rí náà lẹ rédíò mọ́ tí mo kàn spiritually mo rí wọn.
Ẹni pẹ́pẹ́pẹ́ náà lẹ Èmi náà rí Chief Mrs lọ spiritual, wọ́n gbé rédíò wọn síwájú báyìí.
Ṣé wọ́n dé gọ́bù?
Ah, wọ́n dé gọ́ọ̀mù.
Wọ́n dé gọ́bù.
Wọ́n á mú pen àti
Ìwé funfun kan, ìwé A4 paper.
Bàbá ti ń sọ, wọ́n ti ń kọ́ lẹ̀ sọtọ́ àti kọ nǹkan mẹ́rin tó fẹ́ sọ kẹ́ ẹ ní ẹ ṣeun mà, wọ́n á sì sọ tán. Tí wọ́n bá sì sọ tán, àrùn wọn gbọ́dọ̀ sọ tán.
Ìyé Èkìtì ni ẹ máa bínú yẹn. Ẹ bá ti ní ẹ ṣe màláyé, ẹ bá ní mo ṣeun, ẹ má sọ pé mo ṣeun, ẹ jẹ́ sọ̀rọ̀ mi tán.
Ẹ má ṣe
Akí Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú.
Ẹ káàbọ̀ máa sórí ètò.
Wọ́n ní wà dáadáa láti Amẹ́ríkà, ẹ káàbọ̀ sórí ètò. Mrs Sofia àti Mrs Fúnmiláyọ̀ láti Amẹ́ríkà, ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò.
Mrs Margaret Agboola, grandma wa láti UK, akí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Mrs Ọmọwá láti UK, akí Mrs Ọmọwá ìpè wọ́n káàbọ̀ sí orí ètò.
Ẹ káàbọ̀
Adèkí Alájà Dáúdù tí wọ́n jẹ́ ìyá àdínní wa láti Amẹ́ríkà, Alájà Dáúdù, ìyá àdínní QH Radio.
Ẹ káàbọ̀ sórí ètò.
Akí Mrs Adéọlá Ẹ̀sán ìpè wọ́n káàbọ̀ sórí ètò. Mrs Id Noble tí wọ́n jẹ́ yèyé oge QH Radio, akí yín pé ẹ káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀ sórí ètò.
Bí àwọn èèyàn bá ṣe wọlé, á tún máa fi tó yín létí, ṣùgbọ́n ká má gbàgbé láti padà sí ọ̀dọ̀ ìyá ẹgbẹ́ wa. Ká padà sọ́dọ̀ Pretty Lolly Mama. Ká padà sọ́dọ̀ ìyá rere. Ká padà sọ́dọ̀ Queen Lolly Mama. Ká padà sọ́dọ̀ Big Lolly Mama. Big Lolly Mama, lógo tìyá Èkìtì nìyẹn. Akí Lolly Mama pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
A kí wọn o.
Akí màmá olóyè rẹpẹtẹ pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
A kí wọn
Tó ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì.
Ọ̀rọ̀ kan bẹ tó jẹ́ pé wọ́n ń jù káàkiri orí íńtánẹ́ẹ̀tì bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Bó dẹ̀ ṣe dọ́wọ́ wa, ìgbàgbọ́ àwọn èèyàn náà ni pé wọ́n mọ̀ pé tí wọ́n bá ti tẹ̀, a máa nà síta fáwọn èèyàn. Fídíò kan jáde. Mo mọ̀ pé fídíò tá à ń sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ló jẹ́ pé wọ́n máa ti rí fídíò náà, ṣùgbọ́n rírí tá a rí fídíò yẹn kò dàbí ká sọ̀rọ̀ ń pa ẹ̀. Nínú fídíò tá à ń sọ yẹn, ibẹ̀ láti rí Ìyábọ̀ Òjó àti Ṣèyí Tinubu pẹ̀lú Tóyìn Abraham. Ṣùgbọ́n ọ̀tá fẹ́ sọ yẹn kò fi gbogbo ara kan Tóyìn Abraham nítorí pé òun ò wulẹ̀ fìgbà kan involve nínú ọ̀rọ̀ justice for Mohbad.
Kọ̀ọ̀kan.
Ká wá sọ̀rọ̀ Ṣèyí Tinubu àti Ìyábọ̀ Òjó. Nítòtò ìgbà tí Mohbad ṣe ẹ̀kú, ṣe é rántí pé wọ́n ní Ṣèyí Tinubu fún wọn ní 50 million?
50 million, bẹ́ẹ̀.
Nígbà yẹn, a pariwo, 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 pariwo justice, ààrí kìíní yẹn. Nígbà wá di nǹkan bíi 3 days ago tí wọ́n wá rí wípé Ìyábọ̀ Òjó àti Ṣèyí Tinubu wọ́n tún connect níbi kan tí wọ́n jọ dúró, kódà wọ́n ṣe fídíò. Làwọn èèyàn wá sọ pé fídíò tí wọ́n ṣe yẹn, wọ́n ní ṣe mọ̀ pé Ìyábọ̀ Òjó mọ̀ fẹ́ káwọn èèyàn rí pé ṣé ẹ ti rí pé president ló dúró lẹ́gbẹ̀ẹ́ òun yìí. Àwọn èèyàn wá dá ọ̀rọ̀ yẹn, wọ́n wá dá padà sórí justice. Wọ́n ní ṣe mọ̀ pé tí Ìyábọ̀ Òjó àti Ṣèyí Tinubu fi dúró papọ̀ yìí, ṣé ẹ ti mọ̀ wípé ọ̀rọ̀ justice ó ti fìdí, ó ti wó pátápátá? Wọ́n ní ṣe mọ̀ wípé tí ẹ fi rí Ìyábọ̀ Òjó tó fi dúró papọ̀ pẹ̀lú ọmọ Tinubu, wọ́n ní ṣe ti mọ̀ wípé ẹjọ́ ó ti wó pátápátá? Wọ́n ní justice wo la fẹ́ retí níbi tá a ti rí Ìyábọ̀ Òjó tó ti dúró ti ọmọ Tinubu? Wọ́n ní justice wo la ń retí ń bẹ̀? Ìpèsò àwọn fẹ́ pè wá sákìyèsí lẹ́ẹ̀kan sí fáǹfààní gbogbo àwọn tí wọ́n ṣe ń wọlé sórí ìlà. Ọ̀rọ̀ tá à ń gbéyẹ̀wò lórí ètò yìí, òun náà ni wípé fídíò kan jáde tó ṣe àfihàn bí Ìyábọ̀ Òjó àti ọmọ Tinubu, ìyẹn Ṣèyí Tinubu, bí wọ́n ṣe pàdé, tí wọ́n dẹ̀ show ski tán fi hàn wá pé àwọn ti ríra o. Ìyábọ̀ Òjó bú ẹ̀rín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn wá ní fídíò tí Ìyábọ̀ Òjó ṣe yẹn níbi tó wà àtọmọ Tinubu ti jọ wà papọ̀, wọ́n ní ṣe àti mọ̀ pé ó fẹ́ fi hàn gbogbo àwọn tó ń béèrè fún justice lórí ikú Mohbad. Wọ́n ní Ìyábọ̀ Òjó fẹ́ kán mọ̀ pé kò lè sí justice. Ṣé ẹ rí i pé president ló dúró òun, àbí ṣé tọmọ president bá ti dúró tìyàn, ṣé president náà kọ́ yẹn? Wọ́n ní Ìyábọ̀ Òjó mọ̀ fi flash gbogbo ayé pé òun àti Tinubu, òun àti Ṣèyí Tinubu náà jọ dúró papọ̀ yìí o. Ẹni tí bá ń retí justice for Mohbad, òun tó nǹkan múra ìṣeré ni. Ẹ̀yin aráalé, ǹjẹ́ a lè sọ pé lóòótọ́ ni pé wíwà papọ̀ àbí pípàdé tí Ìyábọ̀ Òjó àti ọmọ Tinubu pàdé, tí wọ́n dẹ̀ ṣe fídíò tí wọ́n post ẹ̀ sí ìta, ṣáà lè sọ pé lóòótọ́ Ìyábọ̀ Òjó fi paroko ránṣẹ́ fáwọn èèyàn ni pé kán lè mọ̀ pé Òun ṣe papọ̀ pẹ̀lú president. Ṣé lóòótọ́ ni pé a lè sọ pé Ìyábọ̀ Òjó fẹ́ káwọn èèyàn mọ̀ pé agbára wà ńlẹ̀? Ṣé lóòótọ́ ni pé a lè sọ pé Ìyábọ̀ Òjó ó fẹ́ fi yá àwọn èèyàn wípé òun ní àwọn alágbára lẹ́gbẹ̀ẹ́? Òun àti Ṣèyí ọmọ Tinubu jọ dúró papọ̀, wọ́n ṣe fídíò, wọ́n post ẹ̀ sí gbogbo social media platform. Wọ́n ní ẹ̀ ń bá ń béèrè fún justice for Mohbad. Wọ́n ní ṣe ti rí fídíò tó jáde níbi tí Ìyábọ̀ Òjó ti dúró pẹ̀lú ọmọ Tinubu, ìyẹn Ṣèyí Tinubu? Ṣá lè sọ pọ́rọ̀ yìí ó rí bẹ́ẹ̀ ṣá, àbá sì lè sọ pé ká sì ní ìgbàgbọ́ àti ìrètí wípé ìdájọ́ òdodo máa jáde? Tó ayé gbẹ̀ngbẹ̀, ibi tá a ní ká lọ lórí ètò nìyẹn.
A kí gbogbo ilé pé a kú àsìkò yìí. A dẹ̀ kí àwọn màmá wa àti bàbá wa tó ti wà lórí ètò tí wọ́n ń gbọ́ wa. A dẹ̀ kí àwọn tí wọ́n tún máa gbọ́ wa, tí wọ́n máa wò wá lórí YouTube nígbà tó bá yá. A kí gbogbo wa pé a kú àsìkò yìí. Ètò tí a gbé wá, Aláàjì, mo fẹ́ yẹ ká kọ́kọ́ ní nǹkan kan lọ́kàn. Bí o ṣe rí lọ́kàn tèmi mo ṣe ń sọ. Àlàyé àwọn ẹlòmíì ó lè yàtọ̀ sí tèmi. Bó àlàyé tèmi mo fẹ́ sọ lórí ohun tí ẹ gbé wá yìí, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ justice for Mohbad. Lóòótọ́, Ìyábọ̀ Òjó ó wà lára àwọn, tàbí ká sọ pé òun ló kọ́ pariwo jáde pé nígbà tí Mohbad kú pé wọ́n gbọ́dọ̀ wá ikú tó pa Mohbad, wọ́n gbọ́dọ̀ wókú ẹ̀. Àrùn ẹ̀ pọ̀n tá ń gbà yẹn, òun ló kọ́ pariwo jáde káwọn èèyàn tó gbà. Aláàjì, lórí ọ̀rọ̀ ikú Mohbad àbí justice for Mohbad, tí Ìyábọ̀ Òjó tó bá meet Ṣèyí Tinubu ẹ, tí Ìyábọ̀ Òjó tó bá meet gbogbo governor state pátápátá, tí Ìyábọ̀ Òjó tó bá meet president gan fún rẹ̀, kó tó wá fi Nàìjíríà lẹ̀, kó tó wá lọ meet president America.
Ọ̀rọ̀ yín, ibi tẹ́ fẹ́ gbà yọ̀ fẹ́ yé mi.
Alhaji, Kò fìgbà kan papọ̀ mọ́ justice for Mohbad.
Kò papọ̀.
Kò fi kankan papọ̀ mọ́. Ìyábọ̀ Òjó, tí ò bá tiẹ̀ ṣe òṣèré eré mọ́, ṣùgbọ́n a mọ̀ pé actress ni Ìyábọ̀ Òjó.
Actress ni Ìyábọ̀ Òjó.
Actress ni Ìyábọ̀ Òjó. She is well known, popular person ni.
Ó tó ájó bẹ́ẹ̀.
Ó tún wá jóbìnrin, gbogbo tó bá fẹ́ dé afẹ́ ní link up, bóyá ó dáa, bóyá kò dáa. Wípé Ìyábọ̀ Òjó àti Ṣèyí Tinubu wọ́n meet pọ̀, wọ́n ya fọ́tò, wọ́n take picture, wọ́n post ẹ̀ sí social media, kò ní nǹkan kan tó fi papọ̀ mọ́ justice for Mohbad. Àbí wọ́n á sọ pé ìgbà tí Ìyábọ̀ Òjó ti wà pẹ̀lú Ṣèyí Tinubu, a lè rí justice gbà. Kò sí nǹkan kan tó kan Ṣèyí pẹ̀lú justice for Mohbad.
Lóòótọ́.
Kò sí nǹkan tó kan ya pé Ìyábọ̀ Òjó meet Ṣèyí, a lè rí pé ó máa affect justice, Alhaji.
Torí mo ráwọn tó rí pé wọ́n lẹ́rù ti ń ba àwọn.
Alhaji, ẹ̀rù bà ẹ̀mí pé látọ̀dọ̀ tiwọn ó máa affect justice. Bọ́bí tẹ́rù tí wàá bà mí gangan ni látàrí bàbá Mohbad àti ìyá Mohbad gan lẹ̀rù ń bà mí fún. Àwọn gan ni ihun tí wọ́n ń ṣe, ẹsẹ̀ tí wọ́n ń gbé, àwọn gan wọ́n jẹ́ kí justice delay. Kì í ṣe Ìyábọ̀ Òjó pé ó meet Ṣèyí Tinubu. Alhaji, ṣé bí recently, last Saturday tí wọ́n dìbò chairmanship election ní Lagos State, Sam Larry, ibi tó dúró sí, bó ṣe guide àwọn èèyàn tó báwọn security ṣe guide àwọn èèyàn pé kí gómìnà fi kọjá, gómìnà rí Sam Larry, gómìnà ló tún ṣe ló tó tún bọ̀ lọ́wọ́ pé tó dẹ̀ sọ fún àwọn èèyàn pé Sam Larry nìyí.
Pé abẹ́ rí ni.
Ṣé a máa sọ pé Sam Larry wà tó ti kí gómìnà náà, à ní rí justice ni? Ṣé rí àwọn yẹn ti move on pẹ̀lú life wọn, Alhaji, bí bàbá Mohbad àti Mohbad bá ṣe move on pẹ̀lú life wọn. Nígbà táwọn tó bá lòbí, tó bá ní ọmọ tó jóbi ọmọ gan, wọ́n ti move on.
Tó bá lọ́mọ. Ṣé tí ẹ rí kíní tí Ṣadé ṣe tó níyà Mohbad ló fọ aṣọ ẹ̀jẹ̀?
Ah, mo ń bọ̀ ń bọ̀, Alhaji.
Ẹ̀ ń bọ̀, mo fẹ́ béèrè pé kọ́mọ̀ jẹ́ pé
Mo mẹ́yẹ́ bọ̀ lápò àti mo bí àti Ìbàdàn ni.
Ìwà lèmi tẹ̀ ń pariwo mọ́ báyìí.
Mo ní àmọ̀ bí àti Ìbàdàn ni àbí kò yọ ni.
Ìwà kíni ìwà tèmi tá ìwà ẹ̀.
Alhaji, ìgbà tí bàbá àti ọmọ gan bá ti mú wọn pẹ̀lú life wọn, àwọn tó máa láwọn já fún justice for Mohbad fún wọn, tó máa meet àwọn dignitaries, àwọn big people ní occasions tó bá lọ, ìyẹn ò ní pé ó máa ká máa attach ẹ̀ mọ́ justice for Mohbad. Kò affect justice níbí kankan. Àwọn ò lè tọ́jú ọmọ wọn, lè dáàbò bo ọmọ tiwọn ni. Ìyábọ̀ Òjó tó lè dáàbò bo ọmọ tiẹ̀, ó ṣe wedding fún ọmọ tiẹ̀, ó yẹ ọmọ tiẹ̀. Ibẹ̀ ló ti yẹ kí bàbá Mohbad àti Mohbad ronú pé àwọn ti sọ nǹkan nù táwọn ò lè rí mọ́. Wedding tí Ìyábọ̀ Òjó ṣe fún ọmọ ẹ̀, Big lesson ló yẹ kó jẹ́ fún bàbá Mohbad àti ìyá Mohbad pé àwọn ti sọ nǹkan nù. Torí tá a bá ń sọ wípé Ìyábọ̀ Òjó mi ti Ṣèyí Tinubu, àwọn dẹ̀ ti ń sọ wípé ó máa affect justice. Let's come to look of it, báwo ló ṣe fẹ́ affect justice? Kò lè affect justice. Àwọn tó ń jẹ́ kí justice wa kó drop ní bàbá Mohbad àti ìyá Mohbad. Torí tá a bá wo àwọn kankan tá a ti máa explain lórí afẹ́fẹ́ níbí, àwọn kan máa agree pẹ̀lú mi pé bàbá àti ìyá Mohbad, àwọn náà ti jẹ́ kí justice for Mohbad kò ti scatter. Ṣùgbọ́n Ọlọ́run á bá wa gba justice àti lọ́la VDM pẹ̀lú iṣẹ́ tó ń ṣe lọ́wọ́ báyìí. Alájí ẹ̀ tó bá jẹ́ abiyamọ gidi o, Alájí ẹ̀ tó bá jẹ́ abiyamọ tòótọ́, Alájí ẹ̀ tó bá jẹ́ abiyamọ tó mọ̀ pé òun jìyà lórí ọmọ, tóun òun ò dẹ̀ fẹ́ jẹ̀bi lórí ọmọ, ẹ̀ tó bá gbọ́ interview tí VDM ṣe pẹ̀lú Ṣadé Alájí, èèyàn máa gbé bàbá Mohbad àti ìyá Mohbad ṣépè.
Tó jẹ́ abiyamọ. Àwọn méjèèjì.
Bẹ́ẹ̀ ni.
Ah, ẹ ṣáà wò.
Gbogbo ọ̀rọ̀ tí Ṣadé sọ pẹ̀lú VDM, Alájí, ìkan tí mo rí dìmú bẹ́ẹ̀ ni wípé ìyá Mohbad ló fọ aṣọ ẹ̀jẹ̀. Ìyá Mohbad òun ló fọ aṣọ ẹ̀jẹ̀ tí bàbá Mohbad claim pé òun rí ẹ̀jẹ̀ ní. Ok, Alájà máa ń blame àwọn ọlọ́pàá pé wọ́n àṣiṣẹ́, wọ́n àṣiṣẹ́. Kí làwọn ọlọ́pàá fi máa ń ṣiṣẹ́? Ṣe bẹ́ẹ̀ evidence ni.
Evidence ni.
Nígbà àti aṣọ tó bá jẹ́ aṣọ ẹ̀jẹ̀ tó jẹ́ evidence, ìyá ọmọ gan, ìyá ọmọ tó jọ ìyá Mohbad gan ti lọ fọ aṣọ. Kí ni ìyá Mohbad ń try láti ṣe ń bẹ̀ yẹn? What is she trying to cover up? Kí ni ìyá Mohbad ń try láti ṣe láàrin yẹn pé aṣọ ẹ̀jẹ̀, wọ́n pa ọmọ ẹ̀, ọmọ tó bí nínú?
Bàbá lórí aṣọ ẹ̀jẹ̀.
Bàbá ló ráṣọ ẹ̀jẹ̀, ìyá ló lọ fọ aṣọ ẹ̀jẹ̀.
Ìyá ló fọ̀dá.
Kí ló dé tó fọ aṣọ yẹn, Aláàjì, láti cover up kí ni?
Ọlọ́run nìkan ni ọ̀rọ̀ wọn yẹn lè yẹ.
Aláàjì, kí blade géèyàn lọ́wọ́ lásán, kéèyàn rẹ́jẹ̀, kí blade gé ọmọ lọ́wọ́, ìyá ọmọ gan á dìde pẹ̀lú ìtara pé, ah, báwo ni blade ṣe gé ọmọ lọ́wọ́?
The Lagos State government has given.
Ká tó wá sọ pé ọmọ ti kú, bàbá wa rí aṣọ ẹ̀jẹ̀ pé, ah, báwo lè jẹ́ ṣe jẹ́? Ìyá ló wá lọ fọ aṣọ ẹ̀jẹ̀.
Káwọn èèyàn má bàa rí.
Aláàjì, tó wá mú ìyá fọ aṣọ ẹ̀jẹ̀, ẹ̀jọ̀, kí ló dé tá a fẹ́ máa bú Ìyábọ̀ Òjó? Ṣé Ìyábọ̀ Òjó ni ìyá Mohbad ni? A lè bú Ìyábọ̀ Òjó lápá ọ̀dọ̀ tiẹ̀ o, ṣùgbọ́n wọ́n sọ pé ẹni tí ó daṣọ síyàn lọ́rùn ní tóun ẹgbẹ́ là ń kọ́kọ́ ń wò ó. Àwọn ilé ìrówó yẹn pé à irú òwe mo pa, ṣùgbọ́n lóòótọ́ ni Alájẹ tí ó bá daṣọ síyàn lọ́rùn tóun ẹ̀ là ń kọ́kọ́ ń wò. Ẹ jẹ́ wo case Mohbad Timothy. Nàìjíríà ò da, Nàìjíríà ò da. Inú orílẹ̀-èdè Nàìjíríà náà wọ́n ti ṣe case Timothy.
Àní mo tiẹ̀ rẹ́ nìkan tó sọ pé à wọ́n ní ṣe ó láwọn àtiẹ̀ máa ń sọ pé case Timothy wọ́n lòun la fi máa ń ṣe àpẹẹrẹ. Wọ́n ní ṣe látọjọ́ tó ti wá ní wọ́n pàdé Doyin, wọ́n ní ṣe àti wá rí tí wọ́n ti pa. Mo ní wọ́n sá ti dájọ́ pé kẹ́ lọ́ọ́ pa.
Wọ́n ṣáà ti dájọ́.
Àlẹ́ gbogbo wa ti gbọ́ ẹni pa àṣọ
Àdé tí wọ́n lọ kọ́ńtì ẹ̀ tó di pé wọ́n máa dájọ́ wọn, Alájì.
Ó sì ń lọ kóòtù, ń gbé wá.
Ẹ jẹ́ ká wo àwọn steps tí wọ́n ń take kán tó rí àwọn yòókù mú. Ṣé bó dínà pé bẹ́ẹ̀ àwọn ò mọ̀ pé kò sórúkọ ẹ̀ ń bẹ̀? Ṣé báwọn wọ́n ṣe investigation ebi within Nàìjíríà náà ti ṣe, ebi àwọn ọlọ́pàá náà ló ṣiṣẹ́, àwọn CID Nàìjíríà náà ló ṣiṣẹ́ bẹ̀ yẹn. Kí ló dé títí case Mohbad fi yàtọ̀? Tó bá jẹ́ kí bàbá Timothy àti ìyá Timothy àwọn náà conspire pọ̀ ní tí bàbá ń ṣe tiẹ̀ lọ tó tí à ń ṣe tiẹ̀ lọ tọ̀, báwo ni àwọn ọlọ́pàá, àwọn CID ṣe fẹ́ ṣiṣẹ́ wọn, Aláàjì? A ti sọ̀rọ̀ nígbà kan rí, Aláàjì, màá dẹ̀ tún máa sọ pé bàbá Mohbad àti ìyá Mohbad, àwọn náà fọwọ́ ara wọn da ẹjọ́ nù. Mo wo interview bàbá Mohbad àti VDM. Mo dẹ́ wo, mo dẹ̀ ń rẹ́rìn, ẹ̀rín mo kàn ń rín, ẹ̀rín mo rí lórí interview ẹ̀. Èyí tí mo dẹ̀ conclude ni pé ṣégbà yìí láàárọ̀ bàbá ẹkú tí bàbá Mohbad ń sun pé àwọn ọlọ́pàá pé wọn ṣégbà yìí láàárọ̀ bàbá, kí ni evidence in police station? Ààrẹ náà ní Ṣadé sọ yẹn, aṣọ ẹ̀jẹ̀ ìyá Mohbad ló fọ̀. Kí ló ń hide láàrin yẹn?
Èèyàn máa rí ọmọ tó bí nínú tó jẹ́ pé wọ ìyá Mohbad gẹ́gẹ́ kó ọkọ̀ gbé aṣọ ẹ̀jẹ̀ yẹn báyìí, ó yá, ó di police station. Ìyá Mohbad ló yẹ kó kọ́ gbé aṣọ ẹ̀jẹ̀ yẹn kó di police station pé ẹ wá o, èyí tí mo bá nu ilé ọmọ mi rèé o, aṣọ ẹ̀jẹ̀ mo bá ń bẹ̀, báwo lè jẹ́ ṣe jẹ́, ẹ wá lọ kó gbogbo àwọn tó wà ń bẹ̀. Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, wọ́n ṣe bẹ́ẹ̀. Alhaji, mo máa ń sọ pé ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ VDM pẹ̀lú àwọn interview tó ṣe látútù rí àwọn ìmọ̀lẹ̀ díẹ̀díẹ̀. Ìjẹta ló gbọ́ ṣá sọmọ́rọ́ rí gbogbo àtàwọn lọ kúrò náà kwẹ̀sán ń lọ tó ń bọ̀ tá ń pariwo mọ́ra wọn kiri pé ìyá Mohbad ló fọ aṣọ ẹ̀jẹ̀.
Kódà kò jẹ́ yọrí láyé, ẹnu àbúrò ẹ̀ náà ló ti jáde for the first time.
Ló ti jáde. Ipò ló fọ aṣọ ẹ̀jẹ̀. Ẹ wá sọ pé ká má kí VDM kú iṣẹ́. Nígbà tí mo gbọ́ interview tí mo gbọ́ ni mo ti mọ̀ pé bàbá Mohbad àti ìyá Mohbad wọ́n kùnà lórí ọmọ yẹn. Wọ́n á dáàbò bo ọmọ yẹn lójú ayé ẹ̀, wọ́n tún wá dáàbò bo nígbà tó tún wá kú tán. Ẹ wo president wa, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Alhaji, tí mi ò bá láìkí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà fún tó tiẹ̀ ṣe nígbà tí Buhari kú, mo kán sára sí wọn. Wọ́n ṣojú, wọ́n tún wá ṣẹ̀yìn dáadáa.
Wọ́n fẹ̀mí ìmoore hàn. Wọ́n fẹ̀mí ìmoore hàn.
Tinubu ṣojú, wọ́n wá ṣẹ̀yìn dáadáa.
Wọ́n fi ẹ̀mí ìmoore hàn. Ṣé ẹ mọ̀ pé ní gbogbo ìgbà tí ìbò ń bọ̀, ọ̀pọ̀lọpọ̀ yẹn ti ń doubt pé bóyá ni Buhari ò fi gbéjọba lẹ̀.
Bẹ́ẹ̀ni, láti jẹ́ wípé vice president ní president náà lọ sí London láti lọ take care nípa òkú Buhari.
Ó ní kó lọ lead flight yẹn wá.
Àwọn náà tó lead flight wálé. Gbogbo àwọn guest tó wá ń kí wọn ní London, vice president ló tún wà tẹ́ sí wọn. Wọ́n dẹ̀ tún lead òkú wálé. President receive òkú, wọ́n dẹ̀ tún tẹ́lẹ̀ òkú dé ìlú Buhari. Tinubu fún bàbá yẹn ní last honour. Nǹkan tó ń pè ní pé èèyàn ṣojú èèyàn ṣẹ́yìn nìyẹn. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ látọ̀dọ̀ bàbá Mohbad àtọ̀, kò rí bẹ́ẹ̀ látọ̀dọ̀ ìyá Mohbad. Bó ṣe ní pé wọ́n fẹ́ lọ́mọ yẹn lójú ayé, wọ́n fẹ́ lẹ́gbàá tó kú tán. Ọ̀rọ̀ tí Ṣadé sọ ṣàtúnṣe pé ń parọ́ ni, ìbábúrò ìyá Mohbad ni.
Àwọn náà tiẹ̀ lè sọ pé parọ́, àgbọ̀ àti ẹ̀gbọ́n kankan sọ pé lọ́dún pa.
Ṣé bá àbúrò ìyá Mohbad ni? Nígbà tí mo gbọ́ aṣọ ẹ̀jẹ̀ Alájì, ọ̀rọ̀ aṣọ ẹ̀jẹ̀ lásán tí mo gbọ́ Alájì, ó mì pé àwọn nǹkan kan ṣe wà nílé yẹn tó ṣẹlẹ̀ bá àti ẹ̀ tí gbọ́ rí.
Tá a gbọ́ rárá.
Alájì, bàtà bá ṣì ń gbọ́ aṣọ ẹ̀jẹ̀ ní ìsìn, oṣù mélòó ló kù tí ó máa pé 2 years tí Mohbad kú? Àwọn ṣe ń gbọ́ aṣọ ẹ̀jẹ̀ ní ìsìn, wọ́n dẹ̀ ń sọ̀rọ̀ ẹbí ẹ pé àná Mohbad ṣe é kú. Ó mì pé tí VDM bá ṣe ń lọ pẹ̀lú interview tó ń ṣe àti investigation tó ń ṣe, Alájì, á gbọ́ nǹkan mi tí àti ìgbọ̀rí inú ilé yẹn.
Àtúndì gbọ́ nǹkan mi.
Lóòótọ́ láti gbọ́ pé bàbá Mohbad lòun raṣọ ẹ̀jẹ̀, ṣùgbọ́n ìyá Mohbad ló wá fọ aṣọ ẹ̀jẹ̀ dànù.
A lè ti gbọ́ pé Mohbad ti fọ̀ dànù.
Tó bá jẹ́ nìkan ló sọ ń ta, Alájì, a máa sọ pé kí ló tó ń parọ́ mọ́ ìyá Mohbad.
Bóyá sọ but ọmọ yẹ
Ṣùgbọ́n ọmọ ìyá ẹ̀ ló sọ ọ́.
Ó lágbára o.
Ǹjẹ́ tó bá bí ìyá Mohbad pé ẹjọ́ kí ló tẹ́ fi fọ aṣọ ẹ̀jẹ̀ dànù tí ẹ̀ gbé aṣọ ẹ̀jẹ̀ lọ sí police station láti lọ sọ pé aṣọ ẹ̀jẹ̀ rèé o, wọ́n á máa sọ kàtàkàtà lẹ́nu. So bàbá àti ìyá Mohbad náà da ẹjọ́ nù, náà ṣe ẹjọ́ rédèrèdè. Kì í ṣe pé Ìyábọ̀ Òjó mìtì Tinubu. Alájí, tí Ìyábọ̀ Òjó bá mìtì ṣe Tinubu, òun wá connection ni.
Lórí ọ̀rọ̀ ayé ẹ̀.
Bàbá ti move on, ìyá ti move on, ẹ wá ní kí Ìyábọ̀ Òjó máa jókòó síbi kẹ́ pé no, òun wá connection ni lórí ọ̀rọ̀ ayé tiẹ̀ ni. Àwọn yìí ò mọ́ mọ́ tọ́jú ni, wọ́n mọ́ mọ́ dáàbò bò ni. Tọ́ba mọ́ mọ́ dáàbò bò ni. Mo wo fídíò kan tó jáde recently tí ẹni yẹn interview wù mí pé kí ló dé tó ń gbé bàbá ṣépè ìjọba bàbá ẹ̀. Tẹ́ bá gbọ́ reply Wùmí gẹ́ máa mọ̀ yìí pé tí wọ́n bá tẹ ìfún Wùmí dáadáa,
Ọ̀rọ̀ ajábọ̀.
ọ̀rọ̀ àjábọ̀, Aláàjì. Gbogbo àwọn tó dẹ̀ ń support Wùmí, inú mi dùn bá ṣe ń support ẹ̀, torí gbogbo àlejò kakọ́ síbi kan náà. Ṣùgbọ́n àwọn tó ń support Wùmí o, irú Wùmí lọ́lọ́run fi tọrẹ fún àwọn ọmọkùnrin wọn.
Mo tẹ̀sí mọ́ gidi lẹ́fẹ̀ẹ́ sọ.
Ọ̀rọ̀ gidi náà ni, Aláàjì.
Nígbà tẹ nínú yìí tiẹ̀ dùn bá ṣe support ẹ̀.
Inú mi dùn pé àwọn torí gbogbo akọ́lá máa support justice for Mohbad. Àwọn kan náà máa support Wùmí pé ẹ wọ́n ń bully Wùmí, wọ́n ṣe pé fún mi Wùmí èèyàn gidi ni. Àwọn tó dẹ̀ ń support ẹ̀, wọ́n ní kúrò lẹ́yìn Wùmí o. Ṣùgbọ́n lágbọ́rọ̀ ọlọ́ọ̀bá tó sílẹ̀kọ̀ ọjọ́ òní, irú ẹ̀dá tí Wùmí jẹ́, irú Wùmí lọ́lọ́ máa fún àwọn ọmọ wọn tó jọ́kùnrin láti fẹ́ níyàwó.
Ṣé Wùmí ọ̀dà ni?
Ìṣẹ́gun dá lọ́dọ̀ tiwọn bọ̀, irú Wùmí náà lọ́lọ́run ó fún àwọn ọmọ wọn, irú ẹ̀dá Wùmí, irú ẹ̀yà Wùmí Ọlọ́run fún àwọn ọmọkùnrin wọn láti ṣèyàwó.
Ok.
Wọ́n ní kí ló tó fi gbé bàbá Mohbad ṣe pé tó sọ̀rọ̀ ẹ̀wọ̀n, àwọn ọ̀rọ̀ kẹtàkẹtà tó ń sọ lẹ́nu.
Kí ló wí mẹ́rin?
Ọ̀rọ̀ tí wọn ò bí ló ń sọ ẹ̀ tó máa sọ tí bàbá yẹn ṣe fún kí ló tó bàbá yẹn ṣe pé Ní after tí ọkọ ẹ kú tán.
Ìbéèrè ni pé kí ló dé tó fi ń gbé bàbá yẹn ṣe pé?
Ọ̀tọ̀ ní nǹkan tó ń sọ lẹ́nu. Alájí, tí VDM bá sì bí àbúrò ya Mohbad láwọn ọmọ ẹ questions, ó láwọn ọ̀rọ̀ tí ó sọ jáde lẹ́nu. Kí ló dé tá tí pé àwọn kan bú Ṣadé pé kí ló tí ó sọ̀rọ̀ láti jọ ẹ̀ ẹjọ́ gbà tí bàbá àti ìyá ọmọ táwọn gan ò sọ ọ̀rọ̀ síbi tọ́rọ̀ ń lọ, kí ló kábúrò ìyá ọmọ tá a fi máa sọ̀rọ̀? Kí ló kábúrò ìyá ìgbà tí VDM ń pè tó interview, ṣé kò sọ̀rọ̀ ni? Ó rí pé right person pé òun láti interview, ó dẹ̀ sọ̀rọ̀.
Kódà gan ń jọ bí ẹni tí pọ́rọ̀ tó ṣẹ́kù nínú ètò.
Ọ̀rọ̀ ṣẹ́kù nù ẹ̀sùn wọ́n ìgbà tó bàbá Mohbad tí VDM interview wọn, bàbá yẹn sun ẹkún ẹ̀ ń pọ́nrọ́ mọ́ àwọn ọlọ́pàá. Dómi ò support àwọn ọlọ́pàá bọ̀ ṣẹ́yìn gan, ṣé ọ̀rọ̀ tó yẹ kẹ́ ẹ tọ̀, ṣé ẹ tọ́?
Ẹ̀gbọ́n kan sọ̀rọ̀ kan, ó ní tí bàbá Mohbad ṣe tó dùn ún jù láyé. Ẹ̀gbọ́n yẹn ní wọ́n ní ìfọ̀rọ̀wérọ̀ tí wọ́n ṣe pẹ̀lú Very Dark Man.
Very Dark Man.
Wọ́n náà rí bàbá Mohbad tí wọ́n ṣe bí ẹni sunkún, wọ́n ní tó lọ́dọ̀ tàwọn, wọ́n ní wọ́n sunkún. Wọ́n ní tán ìfínà ṣe tó dùn àwọn ni pé bàbá Mohbad mú irọ́ tuntun tí a gbọ́ rí, wọ́n ní wọ́n jù sínú ọ̀rọ̀ nígbà tán bá Very Dark Man sọ̀rọ̀. Kí ni irọ́ tuntun tí ẹ̀gbọ́n yẹn ni wọ́n fi síbẹ̀? Wọ́n ní nígbà tí bàbá Mohbad ń sọ̀rọ̀ láti ìjọ yìí, ta ni wọ́n ló pe àwọn pé Mohbad ti kú káwọn ò kà sára? Ta ni wọ́n ló pe àwọn? Ṣé ẹ rántí ẹni tí wọ́n ló pe àwọn?
Blessing.
Ṣebí Blessing ni.
Ọmọ yín.
Ta ló ní pé dádì, Mohbad ti kú?
Wọ́n ti pa.
Wọ́n ti pa.
Wọ́n ti pa, ṣùgbọ́n ẹ̀ka sára.
Very Dark Man wá bí wọ́n pé báwo ni wọ́n ṣe mọ̀ wípé Mohbad ti kú? Wọ́n lẹ́mìí Ọlọ́run ló sọ fáwọn, wọn dàkọ Blessing mọ́.
Ṣe rí pé mo sọ lẹ́ẹ̀kan, Alájí, pé nígbà tí mo ń wo interview bàbá Mohbad, bọ́n ṣe ń sunkún, èmi kàn ń rẹ́rìn ni.
Wọ́n ti yọ Blessing kúrò
Wọ́n tún ti yọ Blessing kúrò nù ọmọ ẹ̀dẹ̀ sọ ní bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ pé Blessing ló pé yìí.
Ṣùgbọ́n Very Dark Man bí wọ́n báwo náà ṣe mọ̀, ṣe é pé àwọn tí mọ̀ pé bó ṣe bí àwọn tó bá tó dákọ̀ Blessing, Blessing ni ó tún máa wá kiri.
Tàbí interview.
Wọn náà kàn sọ pé bàbá Mohbad kàn ní ẹ̀mí Ọlọ́run ló sọ fáwọn, kò tún ṣe Blessing mọ́.
Kí wàá ní àwa kí wàá lè wá ń bọ́ àwọn ọlọ́pàá fún? Ǹjẹ́ sẹ́yìn gan ní concrete evidence tẹ̀lé tẹ̀lé síwájú àwọn ọlọ́pàá?
Tó bá yẹ kó kù máa ń wọ ẹ̀yìn tó.
Bùkọ́ lójú tèmi, ó dà pé evidence gan ẹ̀ ń dọwọ́ bò ni.
Ètò ń jọ nìyẹn.
Evidence yẹn dẹ̀ ní àdúrà.
Òun ni.
Alhaji, evidence yẹn ní àdúrà, àdúrà ní evidence. Kí ló dé tí ẹ jẹ́ kẹ́ interview àdúrà? Why tẹ́ ń gbàdúrà pamọ́?
Ọjọ́ tàdúrà jókòó pẹ̀lú Yomi Fabiyi, ẹni bí ẹ ṣe wọlé.
Bí ẹ ṣe ń wẹnu ẹ̀.
Dákun, má sọ̀rọ̀ ju o, má sọ̀rọ̀ ju o.
Ìjọba ọlọ́pàá arrest àdúrà tó ti mọ́lé, ẹ lọ bẹ́ẹ̀lẹ̀.
Ìgbà tán ni wọ́n wà kórónà, ìyá ìnáni wọ́n
Ìyá ẹ̀ ló mú lọ ta tó lọ kúlẹ̀ bẹ́ẹ̀. Kí lẹ̀ ń hide fún wa? Kí ni bàbá àtìyá hide fún wa látọ̀dọ̀ àdúrà?
Yomi Fabiyi ààrẹ ṣàdúrà, wọ́n ní bàbá ló lọ túlẹ̀.
Bàbá ló lọ ẹ túlẹ̀. Ọmọ tó dìzó yín tó lẹ̀ kí n ṣe bàbá òun díẹ̀, kí ni wọ́n hide fún wa látọ̀dọ̀ àdúrà?
In fact.
Tábà sọ pé kọ́kọ́ ọgbà ohun tó wà nulẹ̀, ok, tẹ́ ẹ bá rí wọn produce, ẹ tiẹ̀ produce àdúrà.
Ẹ kàn jẹ́ ó sọ tẹnu ẹ̀ lásán ni o, a sọ pé kàn náà o, ẹ kàn jẹ́ kó sọ tó ṣẹlẹ̀.
Ẹ jẹ́ kí ẹ tiẹ̀ produce àdúrà kí wọ́n interview ẹ̀. Kí ni wọ́n hide àdúrà fún? Kí ni wọ́n cover àdúrà? Kí ni wọ́n cover láàrin yẹn, Alájì? Wọ́n á dẹ̀ dúró pé àwọn ọlọ́pàá, àwọn ọlọ́pàá, àwọn ọlọ́pàá. Etí sáré tiẹ̀ sọ lórí ọ̀rọ̀ ẹ̀jẹ̀ lásán, Alájì, mo yẹ lọ́gbọ́n tó bá já bí amọ̀ gidi, a máa gbé àwọn bàbá Mohbad àti àwọn Mohbad ṣe pé àfẹ́ tí wàá fẹ́ sọ tó tọ̀rọ̀ ló kù.
Kí ni agenda wọn pé aṣọ ẹ̀jẹ̀ kì í ṣe aṣọ ẹ̀jẹ̀, kì í ṣe adìyẹ náà pa o, kì í ṣe ẹran àgbò náà pa o, kì í ṣe orúkọ náà pa o, ọmọ yín ló kú o. Kì wá ṣe pé just ordinary ọmọ ológo tó gbé ẹ ti ń jáde, ẹ wá ráṣọ ẹ̀jẹ̀. Tí bàbá rí pé àwọn ráṣọ ẹ̀jẹ̀, ìyá Mohbad ló fọ ara tó fọ aṣọ yẹn. Ṣé ìyàgò ti gbé rẹ̀ ṣépè? Báwo ni irú wa ṣe fẹ́ rí dùn látara ọ̀dàlẹ̀ aláàjì? Ṣé kò ti fara yẹn pé ìyá yẹn kò fẹ́ràn ọmọ yẹn? Owó ọwọ́ ẹ̀ nìkan gbà. Favourite ìyá yẹn ni àdúrà, kì í ṣe ìmọ́lẹ̀. Kí wọ́n pa aṣọ lọ́rọ̀ Ìyábọ̀ Òjó aláàjì. Ìyábọ̀ Òjó ní kankan ṣe pé mi ti ṣe Tinubu pẹ̀lú ipe ẹ justice for Mohbad, ẹjọ́ ti dànù.
So kò ní kankan ṣe rárá.
Nǹkan tí sẹ́yìn lé àbíṣẹ́ tiẹ̀ ló ń lé o, kò lè jókòó ti case pé kó máa ronú Mohbad tí bàbá ti yá gan wọn serious lórí case ọmọ wọn o. Ìyábọ̀ Òjó náà jọ tẹ bá pè ó máa yóò yọjú, ṣùgbọ́n Ìyábọ̀ Òjó náà lè jókòó lórí case Mohbad o tí bàbá Mohbad àti Mohbad tán fọwọ́ ara wọn dànù. Àwọn náà máa move on. Bàbá move on, ìyá ti move on ti pẹ́. Báwo lè irú àwọn Ìyábọ̀ Òjó àṣẹ máa jókòó kalẹ̀? Any occasions tó bá lọ ibi tó bá àwọn náà máa meet, wọ́n máa àwọn náà máa clinch pẹ̀lú àwọn èèyàn gidi.
Láti lè tún fi boost business.
Bẹ́ẹ̀ ni, àwọn ni wọ́n ti ṣí nǹkan tó lọ́n fún wọn, wọ́n ti ṣí lò ó. Bóyá bàbá Mohbad ti gbàgbé àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ láti bẹ̀rẹ̀ ni tó wọ́n fi yàtọ̀ sísìn. Nǹkan tó bá ti jọ́ mọ́ ọ̀rọ̀ blessing pé blessing wà ń bẹ̀, bàbá Mohbad máa find way tí wọ́n á fi jọ ìbẹ̀rẹ̀ kú o. Èyí tó bá jọ mọ́ pàdúrà wà ń bẹ̀, bàbá Mohbad máa find way láti yọ àárín ibẹ̀ yẹn kú o. Ṣùgbọ́n Wùmí, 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 Wùmí nìkan ni. Èmi ò sẹ́ẹ̀dì wípé Wùmí ò sí ń bẹ̀. Lóòótọ́ àti lódodo, Wùmí is number one suspect, fine, but kí ló dé tẹ́ ẹ̀ ń yọ àwọn ọmọ tí kó tó wà ń bẹ̀ kú o? Ṣe bí inú ilé ládùúrà wà ńgbà tí Mohbad kú? Ṣe bí wọ́n jọ lọ sí ṣò, wọ́n jọ dé ni? Inú ilé ló dé wà tẹ́gbọ̀n yẹn fi jọ́ lọ pé kí ló dé tí ó sọ̀rọ̀ jáde? A rẹ̀ mọ̀ pé gbogbo tó ṣẹlẹ̀ nínú ilé, àwọn òrìnú Ọlọ́run rínú àlàjì, gbogbo tó ṣẹlẹ̀ nínú ilé, àdúrà ti jẹ́ kí iye ẹ̀ mọ̀, ó ti jẹ́ kí bàbá ẹ̀ mọ̀ ni wọ́n ṣe ń protect ẹ̀.
Ah, ọjọ́ táṣìírí yẹn bá tú.
Gbogbo rẹ̀ ti gbàgbé pé ọjọ́ gbogbo ohun tó lé ọjọ́ kan tó lóhun. Ọlọ́run ọba dákẹ́dájọ́ ni. Ọlọ́run ọba ṣe bó ṣe fọwọ́ lẹ́rán, ó ṣe wọ́n ṣe wọ́n àwọ̀ ìdàtà àdá nígbà tó Ọlọ́run bá sọ pé ó tó, ó ti tó lọ́jọ́ yẹn náà ni. Kò sẹ́ni tí ó mú wọn, kò sẹ́ni tó máa arrest wọn, kò sẹ́ni tó máa tọ́jú wọn. Fúnra wọn náà máa fọ ẹnu ara wọn sọ ohun tó ṣẹlẹ̀ jáde níbi tí Very Dark Man tó ń bá ọ̀rọ̀ lọ tẹ́mi dẹ́mi kọ́ lọ́wọ́ àràn lọ́wọ́. Question mi ni pé why tí wọ́n protect àdúrà, why tí wọ́n protect blessing?
Tó
Òun lẹ sọ wípé pé yìí nígbà tó ọmọ kú pé daddy wọn ti pa o, ṣùgbọ́n kására.
wọ́n dẹ̀ sọ̀rọ̀ yẹn fún ìgbà pípẹ́, ṣùgbọ́n sí wọ́n tún ti change ẹ̀.
Ó ti change ẹni sí lọ́dọ̀ Very Dark Man.
Wọ́n lẹ́mìí.
Ẹ rò bẹ́ẹ̀ pàwọn èèyàn ò follow nǹkan tó ń ṣẹlẹ̀ ni.
Ah, ọ̀gá.
Ẹ̀wọ̀ lẹ̀mí Ọlọ́run kí ń parọ́ bẹ́ẹ̀ mi Ọlọ́run. Ẹ̀mí Ọlọ́run gan ní business tiẹ̀ tó ń ṣe. Ẹ̀mí Ọlọ́run kò sọlẹ̀.
Ah.
Ẹ̀mí Ọlọ́run kò sọlẹ̀, òun gan níṣẹ́ tiẹ̀ tó ń ṣe. Ẹ̀mí Ọlọ́run ló sọ fún yín. Ìgbà tí ìyá náà sọ tiẹ̀, ó ló òjijì mo pé òun rí kíní ẹ̀mí òjì tó kọjá bíi Mohbad. Ta ló mọ̀ bóyá Blessing náà ló pé ìyá Mohbad Aláàjì tí a sọ pé wọ́n tó ń rí bí shadow tó kọjá pé Mohbad, òun pè Wùmí pé Mohbad nǹkan ó ló ń sùn lọ́wọ́. Ó wá ní
Oríṣiríṣi ààyè nìyá bá ti sọ pé ọjọ́ Monday ló kú.
bẹ́ẹ̀ ni, ọ̀nà mẹ́ta tó lọ pé Wùmí pé Mohbad kó sọ pé à ó ń sùn lọ́wọ́, mọ́mí ṣe gbọ́ nǹkan kan ni.
Ọjọ́ ọ̀fẹ́ tó ọ̀nà mẹ́ta. Mọ́mí ṣe gbọ́n kankan ni. Ah. Àwọn òbí ọmọ wà láyé
Ìyá tó ń sọ pé ṣó gbọ́ nǹkan kan, ìyá ẹ̀ ló dé bẹ́ẹ̀ o, ló tún lọ ń fọ aṣọ ẹ̀jẹ̀.
tó jẹ́ evidence.
Aláàjì, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ilé alọ́ba mo ti ń gbọ́ àwọn nǹkan tuntun tuntun báyìí. Ọmọ kú, ìyá ló ń fọ aṣọ ẹ̀jẹ̀. Kí ni wọ́n ń cover ń bẹ̀ yẹn? Kí ni wọ́n ń cover ń bẹ̀ yẹn? Tí àdúrà ò bá mọ̀ ń pa ikú ẹ̀gbẹ́, kí ni wọ́n ń cover?
Tó fi di pé ìyá ló fọ aṣọ ẹ̀jẹ̀. So ó mì pé gbàgbọ́ àti lọ sọ pé òun raṣọ ẹ̀jẹ̀, tó wà ti jẹ́ pé àwọn ọlọ́pàá ti ẹ̀wà lórí tó tàbí àbọ̀ wọn á check ilé, wọn ní raṣọ ẹ̀jẹ̀. Wọn á ní kò sí nǹkan tó jáṣọ ẹ̀jẹ̀ nínú ilé. Wọn á padà sọ kúrò ní bàbá Mohbad ń pa.
Kódà gan ká pé bí ẹ ti jẹ́ kínní ni wọ́n tún lè tì mọ́lé.
Wọ́n lè tì mọ́lé.
Wọ́n á lọ bá àwọn kan lórúkọ jẹ́.
Ṣé bí ìyá Mohbad jáde tó sọ pé bàbá Mohbad lè rán Prime Boy kó lọ gún Mohbad pa lọ́bẹ̀?
Aláìtàlá, ọ̀rọ̀ yẹn lágbára o.
Ẹ wọ ẹmú ọ̀tọ̀ ti sọ. So ẹ lẹ́fídẹ́ǹsì wájú ọlọ́pàá. Bàbá náà jáde, wọn náà sọ pé àwọn ọlọ́pàá da ẹjọ́ yìí, pé àwọn ọlọ́pàá wọn àṣì ẹjọ́ dáadáa. In what way?
Kò sì sí evidence.
In what way, Alhaji? Kí ni ọ̀rọ̀ wọn iṣẹ́ ṣé nǹkan mọ́rọ̀ ẹjọ́ yín dáadáa? Ẹ ronú ikú òkú ọmọ yín, ẹ láwọn kan ń fòkú ọmọ yín cash out.
Ọjọ́ kan ní ìyá Mohbad tiẹ̀ sọ pé onígbà bá Mohbad náà fi òkú ọmọ cash out.
Ẹ ronú ikú òkú ọmọ yín.
Ó wá padà sọ́dọ̀ wọn pé ó ní sáwọn gẹ́gẹ́ fi cash out.
Bẹ́ẹ̀ ni. Ó pé oríṣi àwọn kò fi cash out. Ẹ ronú òkú ọmọ yín, ẹ láwọn kan fòkú ọmọ yín cash out.
Ẹ wo, wọ́n ti dá kínní yẹn rújà rẹ̀ mi ní parọ́ fún yín.
So dípò Ìyábọ̀ Òjó, Alhaji, Ìyábọ̀ Òjó ní kankan ṣe pẹ̀lú pé ó mìtì ṣe.
So ẹ torí ó mìtì.
Kò kó mìtì, kó mọ̀ mìtì Nàìjíríà ẹ president mọ́.
Kó lọ meet Bill Gates.
Kó lọ meet Bill Gates, kó lọ meet Donald Trump. Òun ó ń tẹ̀sẹ̀ tiẹ̀ síwájú ni, torí pé bàbá gan ti move on. Tí bàbá Mohbad tó máa ní opportunity láti bá Tinubu ya fọ́tò, ṣé wọ́n ní lọ ni? Wọ́n máa lọ.
Torí ẹ sáà rántí location kan tó ní wọ́n Wọ́n lọ bá wọn yẹ̀yà fọ́tò àwọn
Bẹ́ẹ̀ ni, wọ́n máa lọ. Bàbá tó ti ń ṣe "This is Mohbad dad", wọ́n á rí Tinubu, wọn á ní lọ, wọ́n á lọ bá ya fọ́tò.
Lánàá, ọ̀rọ̀ sàn la sọ̀sọ̀sọ̀, gbogbo àwọn blogger bàbá Mohbad wọ́n ti ń bú sáà báyìí.
Kò jẹ́ alájọ oyè kẹ́kẹ́, kò ìyẹn ìjẹ́ tuntun, kò jẹ́ tuntun.
Lóòótọ́.
Kò jẹ́ tuntun, oníkọ́nà ti ń ṣe.
Ẹ pé njọ́ sí wọ́n ní lọ́ọ̀yà kan tó lè gbà wọ́n lẹ̀. Sáà nìkan
Tí àwọn blogger bá dẹ̀ ti ń bú SAN, wọ́n fi ń bú sí justice, wọ́n fi gba justice náà ni, wọ́n fẹ́ fi justice gbà náà. Mo ń sọ pé aláàjì, ètò àti ìjọba rẹ pé blessing àti àdúrà, bàbá máa wá ways láti cover abẹ yẹn. Kí ló dé? Kí lẹ̀ ń cover?
Tọ́ba dẹ̀ ti ń cover area yẹn, ká kúkú mọ̀ pé àwọn ò wá justice.
Kí lẹ̀ ń cover? Ọmọ yín ló pè yín pé wọ́n ti pa o, ṣùgbọ́n ẹ ká sára. Ọ̀tọ̀ ni pé adáàdì ẹ̀gbọ́n kí Mohbad kú ni, ó ní wọ́n ti pa o, ṣùgbọ́n ẹ ká sára.
Ọ̀tọ̀ ni pé ó ti kú, ọ̀tọ̀ ni wọ́n ti
Ẹ̀rọ pé tẹ bá sọ̀rọ̀ yẹn, fídíò máa gbó fọ̀rọ̀ láti lọ interview ọmọ yín pé kí ló ṣe báyìí ṣe lọ́mọ yín.
pé bàbá bóun la ṣe Wọ́n lè mí ló sọ fún àwọn ẹ̀mí Ọlọ́run.
Èyí ọmọ ọkùnrin náà ó ṣàwà nílé tọ́fíjọ́ lọ sùn tọ́fi dé tẹ́gbẹ́ fi kú. Ẹ ní ká gbé ká tìmọ́lé, ká arrest ẹ̀. Prime Boy tí ò bá wọn lọ lé náà lọ tìmọ́lé fún 4 months.
Bàbá òde jáde kan láwọn mọ̀ rí.
4 months, bàbá òde jábà. Ẹ̀dẹ̀ mọ Prime Boy láti kékeré pé òun àtọmọ yín Mohbad ọ̀rẹ́ ni wọ́n. Wọ́n dẹ̀ tìmọ́lé fún oṣù 4. Ẹ̀mí Ọlọ́run ò ní kẹ́ ẹ jáde ńgbà yẹn, kẹ́ ẹ lọ sí police station pé ẹ tú ọmọ yìí sílẹ̀ o, kò bá wọn lọ lé o.
Àti pé Kò mọ nǹkan kan pa ẹ o.
ẹ lọ kó àwọn tó wà nù ilé. Ẹ wá láwọn ọlọ́pàá ò ṣe ẹjọ́ dáadáa. Bọ́bọ́ táwọn ọlọ́pàá gbé Prime Boy tó tì mọ́lé, àwọn ọlọ́pàá ń ṣe ẹjọ́ dáadáa lójú yín gbà yẹn. Ìgbà tí òun Fábíyì ti tọrùn bọ̀ tó arrest àdúrà lálẹ́ ọjọ́ kan ní ọjọ́ kan lásán, ẹ lọ béèlè ọmọlọmọ là ń fipá jí.
Ndé.
Kí ni Prime Boy ṣe? 4 months tó tì mọ́lé, wọ́n dẹ̀ release ẹ̀. Kí lọ́mọlọ́mọ ṣe tí ò bá wọn lọlé? Ṣùgbọ́n ọmọ tí tó wà nílé tí gbogbo ọ̀kan ṣẹlẹ̀, ẹ̀ jẹ́ kí wọ́n arrest ẹ̀, kí wọ́n interrogate ẹ̀. Tọ́wọ́n máa padà lọ́wọ́ fún Amálájí Ìyábọ̀ Òjó. Tó bá yẹ pé èmi ò fẹ́ràn Ìyábọ̀ Òjó, ṣùgbọ́n ẹ kú iṣẹ́ o. Ẹ̀mí ti Ṣèyí Tinubu, kò bá dọ̀la kẹ́ mí tọ̀tẹ̀ dọ̀la, kó tún dọ̀tún la kẹ́ tún lọ meet Dangote, kẹ́ wá lọ meet president. Ẹ̀yin ń tẹ́ṣẹ́ tí ń lọ ni, ẹ̀yin dẹ̀ ń dáàbò ọmọ tí àwọn ọmọ ọmọ tí wọ́n dáàbò bò. Ẹ wo irú wedding tí Ìyábọ̀ Òjó ṣe fọ́ọ̀mù ẹ̀, bó ṣe yẹ Ìyábọ̀ Òjó, bó ṣe yẹ ọmọ ẹ̀.
Kódà.
Ṣé tẹ̀yin bá dáàbò bò ọmọ tí ṣé ẹ̀ ní ṣe ọmọ yóò ní ṣe wedding tó jù bẹ́ẹ̀ lọ?
Tẹ bá dẹ̀ ṣàkíyèsí, ọ̀rọ̀ Mohbad dàbí bàálù tó ṣe fẹ́ gbéra ni.
Bẹ́ẹ̀ ni irú Mohbad.
Ó ti gbéra, ó ti lift báyìí, kò tí ì dókè.
Irú Mohbad wọn sọ introduction, wọn sọ di engagement wọn lọ́wọ́.
Kò tí ì dókè. Mohbad ṣe gbéra ní Ẹ jẹ́ pé ikú lójú popular ló fi go viral.
Ẹ rẹ̀ gbà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, kí lẹ̀ ń kánjú fún tí ẹ̀rẹ̀ pẹ́ lé ẹ̀mí èèyàn ọlọ́ọ̀dẹ̀ ní sùúrù fàsìkò Ọlọ́run.
Irú òkìkí tí àwọn Davido, gbogbo àwọn Náírà kan, àwọn Ọlámídé.
Mohbad ò bá júbẹ̀ rẹ ká ló wà láyé, Aláàjì, torí pé àsìkò ẹ ti tó, òun làwọn èèyàn fẹ́ gbọ́.
Àmọ́ ikú ló speed ògo yẹn.
Òun làwọn èèyàn fẹ́ gbọ́.
Ó ti kan tọ́nà ẹ̀.
Òun ló kàn, òun làwọn èèyàn fẹ́ gbọ́.
Tọ́nà ẹ̀ ló kàn, ó fẹ́ gbéra kó máa lọ sókè báyìí.
Ṣùgbọ́n àwọn òbí wọ́n kúrò láti dáàbò bò ní táìmù yẹn. So Ìyábọ̀ Òjó kó mí tẹ̀ tó wá fẹ́ mí tó.
Kó máa bá tiẹ̀ lọ́bìlẹ̀ yín sọ báyìí.
Tó wá fẹ́ bí tèmi gan, I'm around, mo wà around, tó wá fẹ́ mí tì mí. Ó tọ́ ni, nígbà tí bàbá àti bàbá ti mú bọ́ Aláàjì, àwọn àníkí Ìyábọ̀ Òjó kó bá mi tẹ̀ nìkankan. Àwọn tó ń tìǹ ọ̀rọ̀ yẹn pé àgbà tí Ìyábọ̀ Òjó ti mí ti ṣe Tinubu àlórí justice.
Bá ṣe gbé fídíò yẹn báyìí, wọ́n níṣẹ́ pé Ṣèyí Tinubu àti Ìyábọ̀ Òjó, àwọn náà jọ dúró yìí.
Irọ́ ni.
Wọ́n níṣẹ́ pé àfi ká gbàgbé justice, pé kò lè ṣẹlẹ̀ mọ́.
A máa rí justice, Alájà, máa rí justice. Bí ọ̀rọ̀ tí mọ́mú wa ṣe Mrs. lọ́sọ̀ngbà kan pé àtúmọ̀ tó máa dìde, ibi tó ti ń sọ àwọn kan tó ń gbélé lẹ́lòmíì máa dìde. Ìgbà tó máa sọ̀rọ̀ yẹn, VDM bá ti dàsọ̀rọ̀, kò tí ì dìde fọ́rọ̀ justice. Ẹ̀rọ bíi tí VDM tún gbà wọlé, alájà, àtúmọ̀ tó tún máa gbé ọ̀rọ̀ tó bá tún dọ̀la. Ṣé wọ́n rẹ̀ nígbà kan dàbí pé ọ̀rọ̀ ti die down, ṣùgbọ́n ẹ̀wọ́ tọ́rọ̀ tó ti ń gbóná dé báyìí, ẹ̀wọ́ tọ́rọ̀ ń gbóná dé báyìí, aṣọ ẹ̀jẹ̀ yẹn lèmi tẹ́ ti fi mọ̀ ẹ́ pé ìyá Mohbad ṣe ìyá gidi.
Ah, bàbá aráṣọ ẹ̀jẹ̀ yàfọ̀.
Ìyá fọ́, bàbá aláṣọ ìyá fọ́. Kí ni wọ́n ń bò ń bẹ̀ yẹn? Ta ni wọ́n ń tàn? Àbí àtúnfẹ́ jáde sọ wípé ọ̀rọ̀ tí Ṣadé ń sọ kàtàkàtà ló ń sọ ni? Àbúrò ya Àbúrò ya Mohbad ṣáà parọ́ mọ́ ẹgbẹ́ ẹ̀.
Ó possible. Possible ṣe pé ọ̀rọ̀ méjì ni Ṣadé sọ, ẹnì kejì ti debunk tiẹ̀ pé ló pamọ́.
Debunk
Ọ̀rọ̀ méjì tó sọ tá a gbọ́ rí ni pé ó ní Kàrímọ́, ó lóun bá nínú ilé lọ́jọ́ tó bá dínkù àgbọ̀ yẹn náà rí.
Kàrímọ́dé lòun wà nù ilé o.
Bọ̀ Kàrímọ́ ti debunk ẹ̀ sí pé ó parọ́ mọ́ ni, bọ̀ àti ìgbò kí Mohbad sọ̀rọ̀ pé òun fa
Ó lè dọ̀là kó náà sọ pé òun ò fọṣọ o.
But Kàrímọ́ ní ó parọ́ mọ́ tòun ni, ó lóun ò sí mẹ́.
Láì tẹ́ bá gbàgbé má ti bàbá Mohbad fìgbà yẹn jáde pé àwọn aṣọ ẹ̀jẹ̀ nu ilé, a máa ń béèrè pé níbo láṣọ ẹ̀jẹ̀ yẹn wá wà.
Ṣé ẹ pé gbó àwọn ààrẹ tó sọ pé ìyá rẹ ti fọ́.
Bóyá bẹ́ẹ̀ ni, recently la ṣe ń gbọ́ báyìí tí Ṣadé ní ìyá Mohbad ló fọ aṣọ ẹ̀jẹ̀.
Ọjọ́ kan lẹ́nìkan jáde tá tú àṣírí.
Alájì, díẹ̀ díẹ̀ ni.
Fídíò tí ìtẹ́fún bá ṣeré yẹn lè máa wá jáde létà. Fídíò ibi tí Mohbad ti ń sọ fún Wùmí pé ṣe fẹ́ pa òun.
Ṣe fẹ́ pa òun níbẹ̀ ni.
Ṣé fídíò ilé aṣọ ìmúni kò gbẹ́gbẹ́ lé mi lórí mọ́, mo ní kíkíní kan. Ǹjẹ́ mo pé fídíò yẹn, wọ́n ní bí Mohbad ṣe ń record ẹ̀, ìmílẹ̀ tó record ẹ̀ tán ló send ẹ̀ sẹ́nìkan. Ṣé ẹ pé kápẹ́ Wùmí ní fídíò yẹn wà ní? Wùmí ò lè release ẹ̀ jáde. Mohbad dẹ̀kọ́ ló post ẹ̀. Ẹni tó send ẹ̀ sí àmúntọ̀, ẹni yẹn ló gbé jáde. Ẹ̀gbọ́n ṣe ń sọ ẹ́ rí pé ojú Wùmí ò ṣó nínú ọ̀rọ̀ yẹn.
Ojú òṣù.
Ojú Mohbad nìkan ló ṣó. Mohbad ló ń record, bó ṣe ń bí léèrè, bó ṣe sọ gbogbo ẹ̀, ojú Wùmí ò ṣó.
Kábíyèsí Ọlọ́run.
Ẹ wọ̀rọ̀ náà, ó wá record kìíní yẹn tán.
Ó send ẹ̀.
Ó send ẹ̀ sẹ́nìkan. Ó dàbí kí n record kan, kí n send ẹ̀ fún yín, kẹ́yìn wá gbé jáde. Àṣírí ikú Mohbad yẹn deep, ó deep gan.
Alájì, ó máa tú.
Ó máa tú.
Ẹni òwò iṣẹ́ tí VDM ń ṣe tí a gbọ́rọ̀ aṣọ ẹ̀jẹ̀ rí pé ìyá Mohbad ló fa aṣọ ẹ̀jẹ̀, òye sọ wípé àwọn nǹkan mi wà tá a tún máa gbọ́ nínú ilé, torí VDM ò tí ì parí pẹ̀lú Ṣadé. Nígbà tó interview bàbá Mohbad, èmi ò expect kí n gbọ́ nǹkan tuntun lẹ́nu bàbá Mohbad. Mo ṣe ń gbọ́ interview tí mò ń rẹ́rìn.
Ó ga o.
Gbogbo kí bàbá ń sun ẹkú tí VDM sọ pé òun sì fẹ́ investigate wọn bò torí ẹkú tá ń sun gbogbo yẹn, Rájì sàkámàjẹ ni.
Ẹ̀gbọ́n yẹn ní Alhaji, wọ́n ní kí ni mo rí inú fídíò bàbá Mohbad.
Sàkámàjẹ ni kúrò lẹ́ ń sun ẹ, ọmọ wa mọ́ṣúárì, ẹ̀ ń wọ gíní, ẹ̀ ń wọ agbádá, ẹ̀ ń lọ party náà, ẹ̀ ń lọ party. Wọn introduce pé bàbá Mohbad àzàrà rẹ̀ ń dúró sáwọn èèyàn, this is bàbá Mohbad. Ọmọ yín wà mọ́ṣúárì, ọmọ yín wà ní fíríjì, ẹ̀ ń lọ studio, ẹ̀ lọ ń ṣe orí, this is Mohbad's dad. Wọ́n wá interview yẹn, wá ń sun ẹkún.
Wọ́n tó kọ́ ní búyàn.
Ẹ Ẹ lọ sódà ẹ̀ ń kọ́ nígbà àwọn èèyàn wọ́n wá ń tẹ́bí ẹ̀ wá ń sun ẹkún kọ́ má gbé wá ń gógó má làájì.
Lẹ́gbọ́n yẹn fi ní wọ́n lẹ́kọ̀ọ́ náà sọjà rí.
Bí ìfẹ́ káyọ̀ máa sọ wípé ẹ tábà nírú project bàbá Mohbad wà ṣáà lọ́mọ owó kọ̀ọ̀kan kú ni.
Ká pé yẹn wà position tí wọ́n wà, the right thing tó ń tọ̀ máa ṣe náà ni pé inú ìbànújẹ́ ló yẹ kẹ́ni yẹn wà dì sí.
Àní ká máa ṣe iṣẹ́ ká máa lọ bọ̀ àwọn kan wà tí òye ká máa ṣe, ṣé wọn lọ pátí ni tẹ́tẹ́gbẹ́ra sọ́rùn tẹ́lẹ̀ dúró ládàá rẹ̀ tí wọ́n ń juwọ́.
Àwọn ilé ìbáwọn ya fọ́tò.
Ṣé wọn lọ pátí ni pé tó pé èmi dáàdì Mohbad, èmi dáàdì Mohbad, ẹ sọ fún Yomi Fabiyi ni pé ẹ popular jùlọ ni, ṣé ẹ sọ fún ni?
Àwọn ilé ìbáwọn ya fọ́tò. Ọjọ́ kan lẹ́nìkan fún wọn mọ̀ràn, ó ní bí wọ́n ṣe pé àwọn ìránṣẹ́ Ọlọ́run yẹn, wọ́n lásọ wòlíì lọ́yẹ ká máa wọ̀ dí sìn.
Wọ́n àwọ̀ mọ́ súùtù lẹ́ ń wọ̀ nísìn. Àṣà ìṣe pé súùtù dára ju sùtánà lọ ni, Alájì.
Tó ẹ̀yin aráalé, ẹ jọ̀ọ́, torí pé àti láàrin pẹ́ lórí ètò yìí, fẹ́yìn tẹ́ bá fẹ́ dá sí ètò tá a gbé wá lé ní ìta àgbéyẹ̀wò òun ni fídíò kan tó jáde tó ṣàfihàn Ìyábọ̀ Òjó àtọmọ Tinubu tí wọ́n jọ ṣe fídíò. Bí fídíò yẹn ti jáde làwọn yẹn ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wípé ṣáà ti rí pé Ìyábọ̀ ó ti ṣàfihàn Tinubu ọmọ Ṣèyí ọmọ Tinubu, ó ti jẹ́ ká mọ̀ pé agbára wà nílẹ̀, pé ọ̀rọ̀ ti dọ́dọ̀ president, àwọn dẹ̀ ti pa náà. Wọ́n ní túmọ̀ nǹkan tí fídíò yẹn ń sọ nìyẹn. Ǹjẹ́ a lè sọ pé pípàdé tí Ìyábọ̀ Òjó àti Ṣèyí Tinubu pàdé, ṣá lè sọ pé lóòótọ́ justice ti finish nìyẹn, àbí ìyẹn ò dá ìdájọ́ òdodo tá à ń retí, àbí kò dá dúró? Ẹ já sí ojú òpó lẹ̀ fún yẹn bíi mélòó kan tí wọ́n bá fẹ́ dá sí, ìṣẹ́jú 2 sí 3 ẹ̀ náà la máa fi sójú òpó lẹ̀ tó rà sọ fún pé àní pẹ́ púpọ̀ lórí ètò tèmi tó ẹ máa bọ̀rọ̀ yín wáyé gbẹ̀ngbẹ̀ àti sójú òpó lẹ̀ fáwọn ará níbà. Mo rí pé agbádá yẹn bí yín náà ti fìlà.
Àwọn òbí mi náà, Alájì, nítorí ní agbára tó ń wọ̀ jáde òbí mi nù o, ebi ìjọ bẹ́ẹ̀ de metro ebi mi náà agbádá wa mo kò mí náà kó tèmi náà wàá jọ ní ní.
Ó kálukọ̀ ṣẹ́jú ọ̀làgbádá.
Kò sẹ́ni tí ò lágbádá, ṣùgbọ́n Alájì, ká má máa pajá lọ́bọ̀ fún wa mọ́, ká má pajá lọ́bọ̀ fún wa mọ́, ká má máa ṣe Peter Obi mọ́, ká máa sunkún lórí national TV mọ́. Wọ́n interview yẹn ń sun ẹkún tó jẹ́ pé lùwà tí lóde ikú ọmọ yín dùn yín, Tọ́jú pé ikú ọmọ yín dùn yín, ẹ̀ ní lọ studio láti máa kọrin báwọn èèyàn, ẹ̀ ní máa lọ studio láti máa sọ pé this is this introduction, this is Mohbad's dad.
Ẹ̀ẹ́dẹ̀ yọ blessing kò nínú ọ̀rọ̀.
Ọmọ wà nù ọmọ àmọ́ṣúárì, ẹ ti move on. Tó jẹ́rù bàdẹ̀lẹ̀ ń gbé ni tí case wa lẹ́kọ̀ọ́ tó kọ̀ mú wa lẹ́kọ̀ọ́ á ní ìyàtọ̀ nínú the same Lagos yẹn náà ni. Kí wàá là ń sọ.
Tó Fẹ́yìn tẹ́ bá fẹ́ dá sí, àti ṣojú òpó sílẹ̀ o.
Very dàgbà interview yín. Ẹ̀ ń bú ọlọ́pàá. Ẹ̀ ń bú ọlọ́pàá pé wọ́n ṣe wọ́n ṣe tán.
Láàrin ìṣẹ́jú 2 péré kó tó nípa máa kú lórí ètò.
Ǹjẹ́ gbogbo àwọn evidence wọ́n kẹ́ ẹ tender, sọlọ́pàá ní nǹkan kan?
Ọlọ́pàá dẹ̀ ń tẹnu mọ́ ti sẹ́ pé àwọn ọ̀rẹ́ evidence ta o.
Ààrẹ lè bú ọlọ́pàá náà kó wọ́n sọ pé ọlọ́pàá fail wa mọ́.
Kódà Wọ́n sọ débi pé ẹ̀ ń bá evidence kò fi ránṣẹ́ sáwọn.
Lóòótọ́ orílẹ̀ Nàìjíríà ò dáa, àmọ́ ọlọ́pàá wá pé wọn àwúrò lápá kan, ṣùgbọ́n sẹ́yìn gan tender evidence.
Ní ti ìyẹn
Ok, nígbà tó máa ní ìyá Mohbad fọ aṣọ ẹ̀jẹ̀, ṣaṣọ ẹ̀jẹ̀ gan ṣé kìí ṣe evidence ni? Aṣọ ẹ̀jẹ̀ nínú ilé o.
Kódà yẹn evidence yẹn nìkan ó ju evidence 20 lọ.
Wọ́n ti bu homo saṣọ ẹ̀jẹ̀ àbí Wọ́n ti
Torí wọ́n máa bẹ́ẹ̀ lọ́wọ́ àwọn tó wà nínú ilé pé ẹ̀yin tẹ̀ wà nínú ilé, kí ló fa ẹ̀jẹ̀?
Kí ló fa ẹ̀jẹ̀?
But aṣọ ẹ̀jẹ̀ tẹ́lẹ̀ rí yẹn dànù, wọ́n ní wọ́n rí mọ́.
Wọn àrí mọ́.
Ìyá ọmọ nǹkan wọn ló wà nínú ilé.
Wọ́n rí àbá ọba tó sọ pé òun aṣọ ẹ̀jẹ̀ bí ẹni pé kò mọ tó ń sọ, wípé òun fi ń bá òun lórúkọ jẹ́ ni.
Ní gbogbo ìgbà tí Ní gbogbo ìgbà tí justice yẹn fi ń gbóná, múrẹ́ni tó sọ pé imagination ló ṣe bàbá Mohbad tó fi lóra aṣọ
Kò dẹ̀ rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n sọ bẹ́ẹ̀.
Wọ́n ní ó lè má rí pé bóyá torí pé shock tó mú.
Bọ́ Ṣadé jẹ́ ká mọ̀ pẹ̀lú òótọ́ wọn rí aṣọ ẹ̀jẹ̀, ìyá Mohbad ló lọ fọ́.
Ó láǹtí òun fọ, ó lóun tó fẹ́ bàdúrà sọ̀rọ̀, àǹtí òun tún cover ẹ̀, wọ́n jẹ́ kó ní access sí láti bí léèrè.
Kó tún Aláàjì, kí ló dé tí wọ́n jẹ́ kí wọ́n lásán láti bi àdúrà léèrè ọ̀rọ̀? Torí kò sọ pé dàrúṣẹ́ òsì mẹ́rin gbà yẹn, òun fẹ́ bàdúrà sọ̀rọ̀, ìyá Mohbad ń cover láti má bàdúrà sọ̀rọ̀. Kí ni wọ́n hide fún Aláàjì?
Ajẹ́pẹ́ ẹlẹ́dàá Mohbad.
Torí àdúrà wà nù lẹ́gbà tí Mohbad kú, kí ni wọ́n hide tí wọ́n fi jẹ́ kàdúrà sọ?
Ajẹ́ pé ẹlẹ́dàá Mohbad.
Àwọn ọ̀gá àti mi tètè gbọ̀rọ̀ kankan máa sọ lórí rédíò ni, kí ni wọ́n hide láàrin yẹn?
Ah, ajẹ́ pé ẹlẹ́dàá Mohbad yóò mọ ẹlẹ́dàá Mohbad.
Ẹlẹ́dàá Mohbad ò sùn, tẹ́lẹ̀ bá sùn ni irú VDM tó ní jáde láti máa ṣe interview. Torí.
Lórí mọ̀ pé gbogbo nǹkan tí VDM ń ṣe láàrin àwọn Alọ́ba family àti ìyá Mohbad lọ́kàn tiwọn lọ́kàn báyìí, wọ́n yìí tó mọ̀ bọ̀ lọ́kàn wọn ni pé ó ń bọ̀ ń bọ̀ àwàlá déèdè, kò ní sí kankan tó fẹ́ déèdè. Ẹni tó bá mọ̀ nípa kú Mohbad, àṣírí ẹ̀ máa tú, kò ní nísinmi, torí àwọn ọ̀pọ̀lọpọ̀ gbé wọn mọ́ Mohbad rí gan, inú wọn ò dùn tó bá ti ń gbórin Mohbad. Àwọn ọ̀pọ̀lọpọ̀ tó rí Mohbad rí gan, inú wọn ò dùn pé Mohbad kú. Á bọ̀sibọ̀sì ẹ̀yin tẹ́ wá jóbi ẹ̀, ẹ̀yin tẹ́ ẹ jóbi ẹ̀.
In fact.
Á bọ̀sibọ̀sì pé ẹ̀yin tẹ́ ẹ jóbi ẹ̀. Kì í ṣe pé mò ń sáàdà àwọn ọlọ́pàá o, àwọn náà ní tiwọn lọ́wọ́, ṣùgbọ́n sẹ́yìn tender evidence ẹ tutù ẹ tutù ẹ dẹ̀ tutù débi pé ìjọ tí Mohbad kú, tẹ lọ police station, tẹ gbókù lọ bẹ̀, ẹ dẹ̀ dákẹ́, ẹ dẹ̀ dákẹ́. Kí ló tẹ ẹ dábẹ̀rú? Kí ló dé tẹ ẹ dábẹ̀rú láti gbà tó ọmọ yín ti kú, tẹ ẹ dákẹ́ sára? Ọ̀rọ̀ tí wàá sọ ní the first time, ó yẹ kí VDM kó bá wa ṣe investigation lórí statement yẹn wípé bàbá ta ló pè yín, ẹni Blessing ló pè yín tó sọ wípé daddy wọn ti pa o, ṣùgbọ́n ẹ̀ka sára kẹ́yìn tàbí Blessing, kí ló ṣẹlẹ̀ tó fi ní kí bàbá ẹ̀ka sára?
Ṣùgbọ́n bàbá ti wá ẹ̀gbọ́n bàbá ti kọ́ tìyẹn dànù sí pé òun kọ́ ló sọ fáwọn ọmọ, ẹ̀mí Ọlọ́run ló kù tí wá.
Àwọn wà ní kọ́tọ̀ torí pé fídíò wà nílẹ̀ o.
Ṣẹ́gun wọn lè nìkan lọ gbé ẹ̀mí Ọlọ́run wá.
Torí wà tí ẹjọ́ bá dójú ẹjọ́ tó aláàjì, fídíò wà nílẹ̀ o.
Ah, wọ́n bá sọ pé búrẹ́dì wà nìyẹn.
Ah, fídíò wà torí ibi tí Blessing ti sọ̀rọ̀, fídíò wà nílẹ̀. Àdúrà tó dẹ̀ ń gbé pamọ́, aláàjì, time kan ń bọ̀, wọn ìwádìí àgbé pamọ́ wọn.
Nǹkan kan ṣẹlẹ̀ lọ́jọ́ kan.
Wọ́n sì ń ṣe tiwọn lọ́wọ́ ní sí time ń bọ̀.
Tọ́lọ́ lọ́wọ́ ṣe tiẹ̀.
Wọn ò ní àdúrà gbé pamọ́ because bóyá ní mọ̀ pé wọ́n ti fi ń ba future àdúrà gan jẹ́.
Tó ayé gbẹ̀ngbẹ̀, ẹja máa lọlé.
Ṣé gbogbo tàdúrà ṣe, ṣó lè rí iṣẹ́ kankan fi ṣe ni, àbó lè lọ school, àbó lè wà nǹkan ṣe? Wọ́n ti fi ń ba future àdúrà gan jẹ́ láì jẹ́ kó jáde sọ̀rọ̀ kí ẹjọ́ ìtàn lẹ̀. Ṣé bó ṣe máa bu àdúrà títí rè tí ó fi dìdàkudà kalẹ̀?
Tó ayé gbẹ̀ngbẹ̀, ẹja máa lọlé, ká má ṣàlàyé ju sáwọn èèyàn ni.
Ìyábọ̀ Òjó, ẹ yọjú sí ẹ̀dá fẹ́ meet o, ẹ meet everybody.
Kó tó di pé bóyá kúrò lórí ètò.
Bẹ́ẹ̀ni.
Àdúrà kan bẹ̀ tẹ̀ ṣe lẹ́ẹ̀kan, òun lẹ fi wọlé síbẹ̀rẹ̀ ètò.
Ah, Alhaji.
Mo fẹ́ kẹ́ tó tó àdúrà yẹn ṣe lọ́wọ́ parí. Mo ní ẹnìkan bẹ̀, ó ń rò lọ́kàn láti ràn yín lọ́wọ́.
Ẹ ṣe, ẹ ṣe lẹ́ẹ̀kan.
Mo wá fẹ́ kẹ́ ẹ sọ di àdúrà pé Olúwa, ẹni tó ń rò lọ́kàn báyìí báyìí pé òun fẹ́ ràn mí lọ́wọ́, bá mi ràn lọ́wọ́ kó sì bá mi dùn nínú.
Olúwa o, Ọlọ́run o, ẹni tó ń rò lọ́kàn báyìí báyìí pé òun fẹ́ ràn mí lọ́wọ́, tó fẹ́ dùn mí nínú, Ọlọ́run kọ́kọ́ bá mi dùn tàn nínú, bá ràn lọ́wọ́, torí wọ́n tó tínú ẹ̀ bá dùn Lọ́wọ́ tó ràn lọ́wọ́, yóò wá rántí láti wá ràn mí náà lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, tó ràn lọ́wọ́.
Ọlọ́run má jẹ́ ó pẹ́, nítorí pé tá máa mú àdéhùn iṣẹ́, àdéhùn tèmi náà ni pé èmi náà ń ra àwọn kan lọ́mọ àmúnú àwọn kan náà dùn tí màá sì wà gbégbá ọpẹ́. Ọlọ́run bá mo ṣe àti studio àti ilé ìjọsìn àgbègbè ọpẹ́.
Ṣe studio. Ẹ má gbọ́ gbígbọ́ ọpẹ́ lábẹ́tẹ̀ o.
Rárá. Àgbègbè ọpẹ́ bọ̀ studio àkọ́kọ́ gbégbá ọpẹ́.
Ìfọlọ́ bẹ̀ yín. Ẹ má gbígbọ́ ọpẹ́ lábẹ́tẹ̀ o.
Á lọ yin Ọlọ́run.
Torí mo ń wò pé ọkàn mi ṣà ń sọ fún mi pé ẹnìkan bẹ̀ tó ń rò lọ́kàn pé òun fẹ́ ràn yín lọ́wọ́.
Ó ti ṣe aláàjì.
Olúwa, irú ẹni bẹ́ẹ̀, kó bá yín, kó ló ń bá yín dùn nínú, kó bá yín ràn lọ́wọ́, kó lè tètè ràn yín lọ́wọ́. Ẹ tó ṣàdúrà yẹn lẹ́ẹ̀kan sí ká máa lọ.
Ọlọ́run o, níbikíbi tójú ẹ bá wà, torí pé ìwọ ni awí má yẹun, ẹ̀dùn ọkàn wa, Olódùmarè bá wa bá pàdé.
Oh, ah, sorry.
Ẹlẹ́ni ká béèrè, èyí yóò fi fún wa, ká wá kiri, àwa yóò rí, ká kànlẹ̀kùn, Ọlọ́run yóò ṣe fún wa.
Bàbá ló sọ bí
Àwa ń béèrè ní àkókò yìí wípé aláàánú ẹni náà, ó ń tàn tí ó ń bẹ lọ́kàn rẹ̀ láti ràn wá lọ́wọ́, láti ràn èmi lọ́wọ́, Ọlọ́run òkè bá mi ro ń tàn lọ́wọ́. Ẹni tí ó ń bẹ tó ń gbọ́ wa báyìí, tó wà lọ́kàn tó fẹ́ dùn mí nínú, Ọlọ́run bá mi dùn tàn nínú nílọ́po ìlọ́po láti wá dùn mí náà nínú, láti wá ràn mí lọ́wọ́, kémi náà lè dùn àwọn kan náà nínú láti wá gbégbá ọpẹ́.
Tó sì ń rò lọ́kàn. Àmín. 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 Tó ẹja lọlé.
Ọ̀dà.
Ó ti rí bí o ti ṣe bẹ́ẹ̀.
Àmín Ọlọ́run. Adúpẹ́ ò lọ́wọ́ gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa o, ẹ̀yin grandfather, ẹ̀yin grandmother, gbogbo bí tí ètò bá ń fẹ́ dé tẹ́ ti ń gbọ́ wa, adúpẹ́ pé ẹ ṣeun. Ojú òní tí ìyẹn ojú òní ti gbogbo wa. Adúpẹ́ kú ìfẹ́ tí ẹni sílẹ̀ ṣe QH Radio.
Ẹ kú ìfẹ́ tí ẹni sí gbogbo apátápátá. Ọlọ́run bá kò nípa náà fi àárín wa.
Àmín.
Arúgbó lọ́wọ́ ẹni tó tún mọ́ padà wò lórí YouTube wípé ẹ ṣé o, ojú òní ti gbogbo wa kó tó gbà tàtújọ máa pàdé. Bímbọ́ Ọlágbájú lórúkọ tèmi tí wòye mọ̀ọ́sí ayé bọ̀bọ̀. Ire o, ire kàbìtì.
Ẹ ṣé o, gbogbo ẹ̀yà lára wa, ẹ ṣeun gan ni, àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́ pẹ̀ òkun.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.